Ní olùgbàgbọ́ òdodo, ọba tó fi àánú rẹ̀ tó kó wa jọ sí ààyè alábàríkà yìí, eléyìí tí ṣe mọ́sálásí ilé Ọlọ́run ọba. Àwa Ọlọ́run ọba kó wa jọ látàrí ìdí pàtàkì, látàrí tí Ọlọ́run ọba àríkè ọlá tó ti torí rẹ̀ dá wa sórí ilẹ̀ ayé láti lè mọ̀ nípa rẹ̀. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba látàrí ẹjọ́ tó ti lọ, àwọn ustaz wa wọ́n bá wà ní ìjókòó, à ń pè wọ́n kí wọ́n súnmọ́ wájú inshallah. Nírọ̀lẹ́ tòní, òun náà láti torí rẹ̀ wá láti wá gbọ́ àgbọ́yé rẹ̀ gẹ́gẹ́ bí òṣèlú Muhammad sallallahu alayhi wa sallam wọ́n sọ pé innal halala bayyinun, bẹ́ẹ̀ náà ni àrọ́mù náà, pé dájúdájú tó jẹ́ ẹ̀tọ́ fojú hàn, bákan náà àwọn nǹkan tó jẹ́ èèwọ̀ àwọn náà fojú hàn. Ṣùgbọ́n láàárín èkíní àwọn nǹkan tó rújú tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní o mọ̀, látara àwọn nǹkan tí ó rú ọ̀pọ̀lọpọ̀ wa lójú, òrùpé náà ló fa sábàbí tí a fi wá láti wá gbọ́ àlàyé rẹ̀ láàárín àwọn àzáàtì sùn àti wọ́n ti wà ní ìjókòó. Àwọn àrùn ẹnìkọ̀ọ̀kan wa kó tó di pé a máa bẹ̀rẹ̀ lókun gàtà ti mọ̀ pé ohun tí a wá torí rẹ̀ gbọ́ yìí àbí a wá gbọ́, a mọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n a fẹ́ mọ̀ nípa rẹ̀ dáadáa. Òun náà ló fa sábàbí tí a fi wá kí a jọ nítorí tọ́lọ́run ọba ká wà ní ìfarabalẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, a mọ̀ nípa rẹ̀ ló jẹ́ ká wá. Tó bá yẹ pé a bá mọ̀ nípa rẹ̀ ni, a bùkátà ká wá sí ìjókòó yìí, ṣùgbọ́n a fẹ́ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí rẹ̀ ká lè mọ eléyìí tí a ó dì mú bẹ́ẹ̀. Òun náà ni ó mú wa wá. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba, àwọn olùkọ́ wa ti wà níjókòó tí a máa ti ìbéèrè sí wọn, a sì fún wọn ní àsìkò gẹ́gẹ́ bí tí a jọ gbà àbí tí wọ́n gbà pẹ̀lú wa. Bákan náà, a fún wọn lásìkò tí wọ́n fi dáhùn ìbéèrè. A sì ń rọ̀ wọn bákan náà kó jẹ́ pé àwọn ìbéèrè àbí àwọn ìbéèrè wa tá a bá béèrè tí wọ́n bá dáhùn rẹ̀, kí wọ́n bá wa dáhùn rẹ̀ lódiwọ̀n tí a bá béèrè, tó fi jẹ́ pé wọn ò nílò ju àsìkò tí a bá fún wọn lọ. Bákan náà, gẹ́gẹ́ bí a sọ fún wọn ní ọ̀sẹ̀ tó lọ níjọ́ àlárúbá pé gbogbo àwọn èsì tí wọ́n bá sì fún wa, nígbà yẹ pé ẹ̀sìn Islam ni àbí àlámọ̀rí ẹ̀sìn ni, a fẹ́ kí wọ́n fún wa ní ìtọ́ka rẹ̀ nínú Al-Qur'an al-Karim, bákan náà nínú Sunnah Nabawi, nínú Sunnah Ànábì ilé tó wà tó ìfẹ́. Látara bẹ́ẹ̀, nígbà tí a máa bẹ̀rẹ̀, àwọn stars tí wọ́n wà ní apá ọ̀tún mi, àwọn náà ni Dr. Sharafi Muhammad Raji. Bákan náà, àwọn stars mi kan wà ní apá àlàáfíà mi, àwọn náà ni stars wa tí wọ́n jẹ́ Ṣọlá Abógundé, tí wọ́n jẹ́ ìmáàmù àgbà ní Central Mosque Abógundé. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba, àwọn náà ni wọ́n kọ́ ìbéèrè kan látàrí pé ọ̀rọ̀ tí ó sábà tó gbé wa wá sí ìjókòó, wọ́n béèrè lọ́wọ́ àwọn ìbéèrè kan, bóyá ká gbé kíní ẹ̀ sórí kíní kan kí àwọn èèyàn lè máa gbọ́ dáadáa. Eléyìí tí a fẹ́ ti sí àwọn stars wa. Alákọ̀ọ́kọ́ ìbéèrè òun náà ni gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ dọ́kítùrù wa ní ọjọ́sí nípa gbígbóhùn Kùránì. Eléyìí náà ni a fẹ́ béèrè lọ́wọ́ àwọn stars wa, torí pé ìgbà tí dọ́kítùrù máa dá níjọ́ náà, wọ́n ní kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ nínú ṣẹ̀ríà Islam, pé tí ń jẹ́ bẹ́ẹ̀ ihun táwọn mọ̀ sí Idán ni ìmọ̀ kọ̀kọ̀ pé èèyàn ń ṣàtọ́nà àbí èèyàn fẹ́ mọ̀ nípa ìmọ̀ kọ̀kọ̀ nítumọ̀ rẹ̀. Ṣùgbọ́n àwọn Ustaz Rasheed wọ́n fi wáyé pé kò rí bẹ́ẹ̀. Látara bẹ́ẹ̀, a fẹ́ kí wọ́n bá wa ṣàlàyé láàrin 20 ìṣẹ́jú péré tó bá ṣàlàyé ǹjẹ́ wíwo àgbígbóhùn Quran, ǹjẹ́ tí a lè máa ṣe ni, ǹjẹ́ òbí rẹ̀ wà nínú Al-Quran àti sunna ọ̀ṣẹ́lẹ̀ Muhammad sallallahu alaihi wa sallam. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba, ogún péré náà ni, 20 ìṣẹ́jú péré náà ni wọ́n bá lò.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وصحبه وسلم، آمين. Akí Ọlọ́run, ajúbà Ọlọ́run, ayìn lógo ní yíyìn tí ò lóǹkà, àti àsàlátù tó pọ̀ fún aṣáájú ẹ̀dá Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wa sallam.
Àṣẹ́kùbọ̀ kẹ́nà kọ́lọ́n fi kẹ́ ògbó mọ́mìnì. Gbogbo àwọn afá àtọ́lọ̀ ní kí n ti ara wọn kẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ náà kò mọ́sá àbá ń kẹ́ wọn, ìtì ń bẹ láyé àti ìtì ń bẹ láyé kìyàmà. Lẹ́yìn ìgbà náà, akí àwọn bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, torí nínú ẹ̀kọ́ tí àwa kọ́, gbogbo tá a bá ṣe pátápátá, èèyàn gbọ́dọ̀ gbàgbé ìpìlẹ̀ rẹ̀. Akí wọn, àwọn Ọlọ́run fi ìdarí ìlú Ògbómọ̀ṣọ́ lé lọ́wọ́ nípa ètò Islam. Bàbá Amágàjí àgbà, akí wọn, ọlọ́mọ́sàbá ní ọlọ́rẹ̀ ẹ̀mí wọn, àárọ̀ wọn, ọ̀sán wọn, alẹ́ wọn, ọlọ́njẹ́ ọ̀dà. Bàbá wa Mufasiru àgbà, ọlọ́mọ́sàbá ní pẹ̀lú wọn, ọlọ́mọ́ padà lẹ́yìn wọn láéláé. Látara wọn, àwa kí gbogbo àáfàá pátápátá láì dẹ́nìkan sí àti gbogbo mùmínì. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Alákọ̀ọ́kọ́, mo pe àwọn àáfàá mi tí wọ́n ṣe ètò. Ẹ má bínú, ọmọ ìmọ̀ àáfàá wa sọ̀rọ̀ dídí, mo pè yín níjà pẹ̀lú bẹ́ẹ̀ ti ṣètò ìjókòó wa yìí. Nínú ìlànà Islam àti ìlànà Sharia, wọ́n ní ká bá fẹ́yàwó méjì, wọ́n ní ká ṣe déédéé láàrin wọn. Mo ní pé àgàtà ẹgbẹ́ kótókótó ẹyẹ pẹ̀lú ìwé kọ́ ìmáàmù ni mí. Ìbéèrè tẹ wá sọ fún mi, tẹ béèrè lọ́wọ́ mi, kí n kọ́kọ́ yọ ara mi. Wọ́n sọ yí pé bá a ṣe ń gbóhùn tí a fẹ́ gbọ́ húlẹ̀húlẹ̀ rẹ̀ tí jẹ́ gbòǹgbò. Aha, shukran jazila. Aha, ẹ̀yin bàbá àgbàlagbà, ẹ má bínú, ẹ sún síwájú, ẹ sún síwájú. Ìmáàmù ní Ọlọ́run ló ṣe yín báyìí, kẹ́ ẹ ṣe ra yín báyìí.
Dọ̀tọ́rù fẹ́yìn náà.
Aha. Lẹ́yìn náà, ń wàá rọ ráyìdù wa nípa tí wọ́n bi mí léèrè o, bóyá á ti tó mí ṣe, torí pé n ti ń bẹ́ ń bẹ́ kó tó di pé wọ́n ń gbọ́ ohun tí a tó jẹ́ ọ́ ṣàjòjì sí ti ara yín nù. Yorùbá ní nǹkan bẹ ní dìrù kẹ́ ẹ baálẹ̀. A sì fẹ́ kí gbogbo nkálukú ọdọ́ tó mà látòní. Ànábì sallallahu alayhi wa sallam, òun ní máa ṣàdúrà yìí pé ìwọ Ọlọ́run fi òdodo hàn mí, ràn mí lọ́wọ́ kí n sì lè máa tẹ̀lé, jẹ́ kí n mọ̀ pé àìdáa ni, sì ràn mí lọ́rọ̀ kí n jìnnà sí i. 20 ìṣẹ́jú tẹ́ ẹ fún mi o, ó kéré fún nǹkan tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi, àfi tẹ́ ẹ bá fẹ́ gbọ́ húlẹ̀húlẹ̀ rẹ̀ ni. Ẹni tó bá sì mọ pàtàkì ọ̀rọ̀, kò yẹ kó sàsọdànù. Mọ́ mọ pàtàkì ọ̀rọ̀, ìfẹ́ sàsọdànù. Tọ́wọ́ ẹ fẹ́ bá gbà mí láyè pé kí n lùdú tẹ́ ẹ wí lọ kí n tó náà. Aha, ẹ kọ́ fún mi lọ́gbọ̀n ìṣẹ́jú náà kí n má dá láti jù. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A ṣe àsàlátù tó pọ̀ fún aṣáájú ẹ̀dá Muhammad. Ibi tí mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́, kò sẹ́nìkan tó dàgbà kọjá ẹ̀kọ́. A máa kọ́ ẹ̀kọ́ ni látìgbà tá a bá ti wà lórí ìtẹ́ títí tá a fi kú sínú ìtẹ́. Nínú ìtí ń dá wàhálà álẹ̀ láàrin àwa mùsùlùmí, kò lẹ́tọ̀ọ́ kó rí bẹ́ẹ̀.
A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Wa'tasimu bihablillahi jami'an wa la tafarraqu. Ńlá Al-Qur'ani kọ́ wa. Al-Qur'ani ó sọ pé ká yapa ara wa. Al-Qur'ani ní ká dì mọ́ okùn Ọlọ́run ọba gbogbo wa pátápátá tá a jẹ́ lẹ́sìn ọ̀la, ká má takora wa. Bẹ́ẹ̀ni kan bá ń ṣe nǹkan kan, kìí ṣe gbogbo màlìyàn lè ní. Ṣùgbọ́n tí yẹn bá wà ń ṣe nǹkan kan tó dàbí ìgbà pé ẹ̀yin wò pé ó kù díẹ̀ káàtó, kìí ṣe pé bá pé ká wá lọ sí gbangba ká máa wá lọ bú ó ń tọ̀, tàbí ká wá máa lọ fẹnu ẹ̀gàn kan ó ń kó tọ̀hún ló tí kàn. Á kọ́kọ́ lọ bá ó ń tọ̀hún ni pé á Imam Abdulrasheed, kí ni tẹ̀ ń ṣe yìí? Ó dàbí ìgbà pé ó ṣàjòjì díẹ̀. Tẹ́ bá wá lọ bó ń tọ̀hún tí ọ̀bá wá rí dàlílù mú wá ń gbà náà, bẹ́ẹ̀ bá wá gbé sí gbangba náà, kò sí ní tó burú. Kọ̀lẹ́tọ̀ fún mùsùlùmí ọmọ jara wọn níyàn. Èyí tí mo wí yìí ń wí lásán o. Ó wà nínú ọ̀rọ̀ àwọn àgbàlagbà ní tíra tí mo mú lọ́wọ́ yìí. Òní wọ́n ń pè ní tàlímù mọ̀tàálìm tọ̀ríkù tàálùmí. Gbogbo àwọn bàbá wa àgbà táwọn kéwù tọ́lọ́run ni wọ́n kọ́ ọmọ ní tíra yìí. Ẹ dákun torí Ọlọ́run, tẹ́ ẹ bá ní pé àṣejù mi pọ̀, torí pé afẹ́kọ́ńkálùkù ọ̀rọ̀ àrídájú ni. Mọ̀ ń wá èèyàn àáfàá mẹ́ta tó bá máa kéwú kà dáadáa tí ó jáde wá, kọ́ mọ́ dàbí ìgbà pé mọ̀ ń ka nǹkan mi, ẹnu kémi ọkàn máa tù mí. Ráyù, ẹ dákun, ẹ̀yin náà ẹ fẹ́ ràn án lọ́wọ́, ẹ̀yin náà ràn án bí sára sẹ́tẹ̀ ìgbà mi àbẹ́ kọ́sẹ́ fọlọ́ ni ẹ máa bọ̀ ní ìbáyìí. Afẹ́ sàfọ̀ mọ́ni kìí ṣe pé àmọ́ ti ń bẹ́ mẹ́, àwa náà la kó wa ké, àmọ́ kò lè bá àwọn kọ́mọ́dà bí torí pé òǹkálùkù yín jókòó ní ìsìn mo lè máa wí nǹkan míì ló jẹ́ kí n pé ká ẹ̀pẹ́ ẹlòmíì wá. Inú mi sì dùn lára àwọn tó dàbí gbà pé wọ́n fẹ́ mọ ní tá a gbé lọ́wọ́ ni ibi tá a fẹ́ kẹ́ ẹ bá ní kẹta ni. Bismillah.
بسم الله. ينبغي للطالب
Fasilun fi ikhtiyari al-ilmi wal-ustazi wash-shariki wa-thabati alayhi.
اختيار العلم والأستاذ والشريك والثبات عليه.
Wọ́n ní orí ọ̀rọ̀ yìí o, wọ́n fẹ́ kọ́ gbogbo ọmọ tí ó bá lẹ́kọ̀ọ́, tó bá fẹ́ kọ́ kéwú tó sì fẹ́ lò ó lójú ọ̀nà tọ́lọ́ tí ò ní sí lò. Wọ́n fẹ́ kọ́ wa béèyàn ṣe gbàgbọ́ yé ìmọ̀ tọ́lọ́ torí ìmọ̀ pọ̀ lóde ayé. Bá ikhtiyari al-ilmi, bá a ti sẹ̀sà irú mà tó yẹ kéèyàn kọ́ téèyàn fi lùgbàdì Ọlọ́run. Wal ustaz, àti bá a ṣe sẹ̀sà irú àfáà tó yẹ ká kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀. Wà ṣẹ̀ríìkì, àti àwọn alábàákẹ́gbẹ́pọ̀ nínú mà. Wà tàbáàtì àlè, àti bá a ṣe tẹpẹlẹ mọ́yìmà náà tá a fi rí mà náà kọ́.
ينبغي للطالب العلم
Yambagi li talib al-ilmi an yaktara min kulli ilmin ahsanahu. Ọtọ́ fún gbogbo ọmọ tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, kìí ṣe gbogbo ìmọ̀lá lè ní tán, àmọ́ èyí tí ó da, tí ó máa yé wa da, tí ó mọ̀ọ́rùn wa da ló yẹ ká kọ́kọ́ kọ́.
مما يحتاج إليه.
Mimma yàtájú ilayhi fi amri dini ìfìlẹ̀hàn. Nínú nǹkan tó yẹ pé yọmọ wọn bùkátà lọ díẹ̀ tí ó fi ṣàtúnṣe ìgbésí ayé rẹ̀. Ayé làákọ́ ṣe á tó sọ̀rọ̀. Làlùkùrá ìjọba rabbana atina fid dunya hasanata wa fil akhirati hasanata wa qina adhaban nar. A gbọ́dọ̀ torí pé à ń wá ọ̀run ká gbàgbé ayé. Thumma ma yàtájú ilayhi fil mahal. Lẹ́yìn ìgbà náà kọ́ wá tó kẹ́kọ̀ọ́ kọ́ mà nípa bóò ni ó ṣe rí ọ̀run rẹ̀ wọ̀. Tí a bá wá fẹ́ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ bá àti wà kẹ́kọ̀ọ́ rèé o. Fàyọ́kọ̀ dínà ilmà tawhid. Ibi tí wàhálà ti kọ́kọ́ dé báyé nù. Àwọn bàbá wa ẹ lọ bèèrè lọ́wọ́ gba àwọn àbá tí wọ́n kẹ́kọ̀ọ́. Tẹ́ ẹ bá ti lè kọ́ Kùránì tán, kò tí ì kan náàwù. Náàwù sọ́ríbù àti kàwáìdù lughatil àràbíyà. Táà kọ́kọ́ ń dá, táà kọ́kọ́ ń tì síwájú lọ́dà nǹkan rú. Ìmọ̀ nípa bá a ṣe é mà, álímù tawhid làwọn àgbàlagbà kọ́kọ́ kọ́ wa. Tí àtàwọn bàbá kọ́kọ́ ké náà ní ìlàmú. Wọ́n kọ́ ọ̀yọ̀ bó là ń ṣe mọ̀ nípa Ọlọ́run. Lẹ́yìn ìgbà náà, wọ̀lẹ̀ máàrífà, èèyàn wà á kọ́ ìkọ́ máàrífà, máàrífà yẹn àlàyé ẹ̀kọ́. Bá a ṣe mọ Ọlọ́run. Wọ̀nyẹ́rù wá àtàlẹ́ bí dalil. Ẹnìkan wá lè mọ Ọlọ́run torí pé àárí àlè rí Ọlọ́run pẹ̀lú ojú wa.
Kò sẹ́nìkan tó rí àlìjẹ́nà rí, a sì gbọ́dọ̀ gbàgbọ́. Bẹ́ẹ̀ náà ni iná, kò sẹ́nìkan tó rí iná rí, a sì gbọ́dọ̀ gbàgbọ́. Kí n má fàágùn.
إن إيمان
Fàyínà ìmánà lè mùkálàdì, nítorí pé ìmánì àwòkọ́ṣe, ìmánì tó lọ́n fẹ́ máa sin lọ́hùn, tó wá jẹ́ pé ìmánì àwòkọ́ṣe ní lò, Olúwa rẹ̀ ó sì nà.
إن كان صحيح
Fàyín kánà sọ yìí àbọ̀sẹ̀ òkè ìmánì rẹ̀ ọ̀kọ́ dáa tó. Tí ó bá ti rí ìtọ́ka tí ó júwe Ọlọ́run fún nípa ìrìfáàní ánìláì, ó ń tọ̀ wó sí nà.
عندنا لكن يكون
Ìdáná aláàkín yakunu àti mọ̀bí tọ́ríkìrì ìsìlá, ó ń tọ̀ wọ́n sì wá tí àwọn àtúntì bẹ̀ di ẹlẹ́sẹ̀ nítorí pé àwọn ìtọ́ka tó lè mú mọ́ Ọlọ́run ọba ó ti gbèjù sílẹ̀.
ويختار العقيق دون المحدثات.
Lẹ́yìn ìgbà náà tọ́mọ bá fẹ́ wá kọ́ mímọ̀ wọ̀yàkàtàrà la àfíìkọ̀ àwọn àmọ́ jọ̀ ara ń tọ́ dayé rú nu. Bọ́mọ kan náà bá ti lọ madrasa tó náà ti gbọ́ òrídù àwọn akitubà òríbù àwọn àtàjálìjàlà ní àwọn àtàkọ́ sáwọn àgbàlagbà ní ọ̀bá lóga àgbàlagbà ọmọ kéwú mọ́. Ibi tí nǹkan ti wọ́ wá nù ni. Yàkàtàrà ìlímọ̀lá àti ìkà àwọn ìmọ̀ jọ̀hún ẹni tí ọba jọba já àfa àkọ́gbọ́dọ̀ takò àwọn kọ̀gbọ́dọ̀ pàtàkó àwọn àfa àjọ̀hún. Yorùbá àwọn Yorùbá wọn ní ìlàsà òsín à òǹdóbílá. Bọ́lá ṣe kúrò aláwù lábá màmá làbí fi ń sẹ̀sìn kó tó kéwúlé. Dúnà lè mọ àdásá wọn ní kó kálukú wa ká sọ̀ra fún àwọn ìmọ̀ òde òní. Àwọn ìmọ̀ òde òní yìí máa dá wàhálà alẹ̀ ni. Wa iyyaka an tashtaghila bi hadha al-jidal. Gbogbo èyí tí wọ́n kọ́ sọ náà nì. Gbogbo ní wọ́n kọ́ sí iwájú. Mọ́kà fi julẹ̀ ni ibi tí wọ́n wà ń kọ́kọ́ lọ gẹ̀mọ́ wá dé yìí. Wa iyyaka an tashtaghila bi hadha al-jidal. Ọ̀dọ̀wọ́ wa o. Téèyàn bá fẹ́ kẹ́kọ̀ọ́ tó fẹ́ jẹ́ ni Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àfà láàmú wò láàfà tó bá dòjú àlìkìyàmà òun gangan Ọlọ́run ní ìtẹ́lẹ̀ náà já ànámà. Nínú tó gbọ́dọ̀ wà nínú ẹ̀mí gbogbo àfà, àfà ò gbọ́dọ̀ lọ kọ́kéwú torí pé kò wọ́n lè ba àmà wádìí kọ́kọ́kọ́kọ́kọ́ máa fi dalẹ̀ rú, tàbí kọ́ máa kọ̀ǹdẹ́ẹ̀mù ẹnìkan, tàbí kọ́ máa wá ròyìn pé eléyìí ṣe dáa, eléyìí ò ṣe dáa, ta ló pé. Súrà náà mi pọ̀ ìwọ̀nba tó ń kálukú bá lágbára láàmà ṣe tàbí tó kó súrà náà nìyà gbogbo wa. Ta ló lè pàtí súrà náà yìí ṣe? Nǹkan bá wọ̀ lọ́rùn, kọ̀wé nìkan lọ́rùn láàrin láwùjọ ayé àwọn sàhábà. Àrí sàhábà èmi sàhábà mi tó ṣe yí pé Alukurani nìkan lọ́mà kọ̀ máa hadith. Àtìlẹ́yìn tó máa hadith lọ́mọ Alukurani. Àmọ́ ara ẹgbẹ́ ẹgbẹ́ kò sí ẹ̀ máa nǹkankan. Ìmọ̀ ọ̀rọ̀ bá ànábì sallallahu alaihi wasallam. Ó lè wọ̀ máa nǹkankan kódà káàtì àwọn wọ̀ mọ́. Àrẹ́bìnrin kí lọ́mọ ó lè mọ subhanallah. Àrẹ́bìnrin kọ́ máa wí kọ́ máa fi kírun. Ọlọ́gbà rẹ̀. Wọ́n wá ní káwọn máa jiyàn. Àyè kọ́ mímà nítorí kálíbà máa jiyàn. Ẹ̀rí pé ńgbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ń jò ní báyìí, olókálùkù wa òdodo ni kẹjá dì mí. Mo sọ níjẹ̀rin, mo ní tí n bá rí proof tó ju tí mo gbé wá lọ, gbogbo tí mo kó lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí ń dà á lẹ̀ ń sì gbà mú. Bẹ́ẹ̀ mi ṣe ń lò gbèsè ayé mi bọ̀ nìyẹn. Lónìí báyìí mo wá tó ṣàdéhùn tí n bá rí proof tó ju tèmi lọ, bìí ní láàyè tó ṣe sáábì mọ́. Àmọ́ ẹ̀ múra. Torí pé wọ́n ń gbé yín lẹ̀ lónìí báyìí tẹ́lẹ̀ ìtọ́pọ̀ ẹ̀ múra àjọkùnmọ́ lónìí ni. Alẹ́sìn sára bàdà ìnkìrọ́dìlì àkábìr. Àwọn àfà tí wọ́n dá ìmọ̀ dídé ìmọ̀ ní wọ́n ń sọ àsọ́ọ̀lẹ̀ yìí. Àsọ́ọ̀lẹ̀ tí wọ́n ń sọ fáwọn ọmọ kéwù nìyẹn. Wọ́n ní torí pé àwọn ìmọ̀ àríyànjiyàn yóò máa jẹyọ bàdà ìnkìrọ́dìlì àkábìr nígbà tí àwọn àgbàlagbà àfà tí wọ́n dá ìmọ̀ gidi mọ̀ tó bá kú òtán, àwọn àfà àpàrùpàrù tí wọ́n mọ̀ kálókù tí wọ́n máa dalẹ̀ rú. Mínà lè wùlàmá nínú àwọn àfà.
إن علم الطالب
Fàyínà ó yùmí ìdùn tọ́lì bàá ní fíkì. Wọ́n nígbà tẹ́ bá rí tí àwọn àfà àpàrùpàrù bá dìde tí wọ́n bá ń ṣe àwọn èèyàn lọ́nà, wọ́n ní wọ́n máa lé àwọn èèyàn jìnnà kúrò níbi àgbọ́yé tọ́lọ́ ni.
ويضيع العمل
Wọ́n yóò dín ìhòòlè òmùrà, wọ́n sì máa rá ọ̀pọ̀lọpọ̀ gbèsè ayé àwọn ọmọ ẹ̀dá láre.
ويعرف الوحش
Wàyó rí tòlì wáṣà wàlẹ̀ àdáwà ọ̀tá wọ́n wàá dá ọ̀tá lẹ̀ láàrin àwọn mùsùlùmí. Nítorí bí àbí òdùbẹ́ jẹ̀mọ́, wọ́n àmọ́ wá dá ọ̀tá lẹ̀ láàrin àwọn mùsùlùmí.
ومن أشراط
Wọ́n wá ní àṣírà ti sáà, àmọ́ àwọn àfa wa sàsọ́ọ̀lẹ̀ o. Wọ́n ní tẹ́ ẹ bá wá rí tí máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ ọjọ́ yín lójú.
Nínú àpẹẹrẹ sáà àlìkìyàmà lọ́wọ́. Wáyìrì tìbáwìlì ìlmi wàlífíkì, àti pé àpẹẹrẹ pé Ọlọ́run ṣetán tí ó ka ìmọ̀ kúrò ńlẹ̀ àti fíkì ọ̀dà dúró. Bàbá ibi ìdàrí ìlú ibi tẹ wá béèrè gan-an mo ẹsẹ̀ fẹ́ lọ. Torí pé téèyàn bá sọ yí pé òun ń lọ su, kò ní í dágbére pé òun ń lọ tọ̀ ma. Ẹni ọba ti lóun ń lọ su, ọdọ̀ràn yẹn kó su kọ́tọ̀. Ẹni ọba lóun ń lọ jẹun, kèé ẹsẹ̀ dágbére pé òun ó mú mi. Ẹni ọba ti lóun lọ jẹun, àti mọ̀ pé yóò mú mi máa. Ǹjẹ́ ẹ fẹ́ bi mí léèrè? Mo fẹ́ kó ń kálukú ọgbà àgbọ́yé àtakò kọ́ làwọn fún. Ṣùgbọ́n kó ń kálukú ọdá òdodo mà. Ṣẹ̀ríyà ṣẹ̀ríyà tún ìsìlámíyà ó àmọ́ lórí pèpele mẹ́rin, pèpele mẹ́rin ló gbé ṣẹ̀ríyà Ìsìlámù dúró. Pèpele àkọ́kọ́ òun náà ni alukurahan. Pèpele ẹ̀kejì òun náà ni sunatu nabi sallallahu alaihi wa sallam, sunna alẹ́ Muhammad. Pèpele ẹlẹ́ẹ̀kẹta òun náà ni ìjìmáwul ulama, àfẹnukò àwọn àfáà. Ẹlẹ́ẹ̀kẹrin alkiyas, alkiyas kéèyàn náà pé lórí ńlá àfáà yìí kọ́kí mẹ́gbàá yín lásìkò ni. Olórí sí èèyàn mẹ́ta ní ń bẹ láyé, olódìdí èèyàn ń bẹ, ààbọ̀ èèyàn ń bẹ, kẹ́ran mọ́jẹlé èèyàn ń bẹ. Wọ́n wá bí àfáà léèrè pé ta lódìdí èèyàn? Olódìdí èèyàn lẹni tó yẹ wípé ó nímọ̀ ń sì tó ń fi ìmọ̀ tẹlòmíì ń tó fi ń kún mọ̀ tiẹ̀. Wọ́n ní odidi èèyàn nu. Àmọ́ ààbọ̀ èèyàn ilẹ̀ tó yẹ pé ó ní mímọ̀ ṣùgbọ́n kò gbà pẹ́lòmíì tó ní màmá bó ṣe wù kí máa rí ọ̀pọ̀ tó, ààbọ̀ èèyàn ni. Tàyí bẹ́ẹ̀ kọ́, kò ní mímọ̀ àmọ́ a máa wá ìmọ̀ lọ́dọ̀ ẹlòmíì, bó ṣe nǹkan máa kọ́ ìmọ̀ lọ́dọ̀ ẹlòmíì tó náà bá tún ní títí ẹ̀ tí ó tún fi kún. Àtàbà pé Buhari sọ, Mùsùlùmí sọ, ó yẹ kí wọn náà sọ. Ńgbà tó bá gádà tí wọ́n wí tán, ó yẹ kí wọn náà fi tiẹ̀ náà kún. Nítorí ìdí èyí báyìí, dandan ni káwárí alkiyas, àwọn nǹkan tó ṣe yí pé àwa náà wà ronú pé àwọn nǹkan tá a kà yìí, káà náà wá gbẹ̀jòkó, káà náà wá fi àgbọ́yé tiwa náà káfí wá sí i. Ẹ jẹ́ kí n wá ní ẹ̀rí pé nínú àwọn hadith, ẹ̀rí kí mo sọ níjẹ̀rin, hadith Buhari wa Muslim, Imam Bukhari wa Muslim, àwọn ní gbogbo àgbáńlá ayé mùsùlùmí ni wọ́n gbà pé àwọn làáfà aládìsí, bẹ́ẹ̀ ni lára ìbàfi wọ́n làjìdá, àmọ́ àwọn tí wọ́n ṣáájú. Mo sọ níjẹ̀rin bíbáyìí kí Bukhari ó tí Imam Bukhari ó tó dé, Imam Shafi'i ti ṣáájú, àfáàsì ni tọkọ gba ayé ń kéwú. Imam Malik ti ṣáájú, Imam Abu Hanifa ńlá gbà ìgbẹ́ yẹn kọ́ ṣe tẹ̀díwínú fíkì, Imam Abu Hanifa lọ́kọ́ ṣe. Imam Ahmadu bin Hanbal, àrọ́mọdọ́mọ kéwú Ahmadu bin Hanbal ńlọ́kọ́ Bukhari ń kéwú. Nígbà tí Bukhari fẹ́ lọ lé kéwú, ẹ̀já gbọ́tàn rẹ̀. Mo ti ṣàlàyé fún yín, tó bá jẹ́ pé òdodo lẹ fẹ́ gbọ́, tẹ́ bá fẹ́ gbọ́ fact. Ntí àwọn bàbá ń ṣe tí ó tó rú yín lójú ibi ó ti wá nu, tá a bá tú láti bẹ̀rẹ̀, tá a bá tú láti ìbẹ̀rẹ̀, ẹ̀ lè gbàgbọ́ yé ẹ̀. Tẹ́ bá mọ̀ pé ẹ̀ bá fẹ́ gbàgbọ́ yé, kí n kó tí àmì máa lọ lé. Bẹ́ẹ̀ mi ó ṣe wí tèmi lọ. Ǹjẹ́ wọ́n bá fọ̀rọ̀ lọ́wọ́ náà wá wí tiẹ̀. Tọ́ wọ́n ní ẹni bá ní tàlímù tàlím, ẹ lọ wo page 22. Wọ́n ní wàkánà yúùkà, wọ́n ní wọ́n gba ẹ̀gbọ́n ọ̀rọ̀ wá. Anna Muhammada na Ismail al-Bukhariya, ìmáàmù Bukhari tí gbogbo wa tá a gbàgbọ́ ìpàdé ìsì rẹ̀ ló dáa jù. Orúkọ rẹ̀ nu Muhammadu bin Ismail ní jẹ́ ará Bukhara, ìlú wọn ní jẹ́ Bukhara lórílẹ̀ Fúrùsì, lórílẹ̀ Iran stroke Iraq. Rahimahullahu ta'ala, kọ́nà wọn bá ní kẹ́. Kánà bàdà bí kìtàbí salat ala Muhammadu bin Hasan. Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ kéwú, àfa rẹ̀ tọkọ ní kéwú, wọ́n pè ní Muhammadu bin Hasan. Ó wá bẹ̀rẹ̀ kìtàbù salat lọ́dọ̀ rẹ̀. Fàkọ́ọ̀là àfa rẹ̀ yìí, ó wá wòye sí torí pé àfa àtàwí àfa onísàábì ni.
Àṣà Muhammadu bin Hasan onísàábì yánnayànna ni. Nínú ọmọ ìsáàbì tọ́lọ̀ wá bùn, ọwọ́ àwò Ìmáàmù Bukhari fàkọ́ọ̀là, ọwọ́ àṣọ báyìí fún un. Ó ní ọ̀kọ̀ọ̀kan ìlàwọ̀ Muhammadu rahimahullah ta'ala, ó ní izhab wa ta'allama ilma al-hadith. Ó ní wọ́n ọmọ yìí, ó ní màtọ́ nǹkan lọ́dọ̀ mi yìí, ó ní pátì, ó ní ìmọ̀ àdìsí ni ọlọ́kọ́. La ilaha illallah. Àáfàá rẹ̀ lójú ìfún tó kọ́ lọ́kọ́ àdìsí, àáfàá náà ní sàábì ni. Ọ̀nà tó gbàjọ́ ní sàábì rẹ̀ gbọ́. Lamara anna zalika al-ilma, nígbà tá àáfàá yìí rí i pé ìmọ̀ àdìs àlìyákù bìtọ́bù ìyí ònlọ́bà àdámọ́ ńlọ́bà àdámọ́ tọ́lọ̀ ń dá má ìmáàmù Bukhari mu. Fatọ̀lọ́bà ilima hadith, bí ìmáàmù Bukhari ṣe lọ kọ́ ìmọ̀ àdìs nu. Fasara fi muqaddama, ó sì dẹni tó gbọ́wájú gbogbo àwọn àfa. Ala jami'i a'immatil hadith, lórí gbogbo àfa aládìs, gbogbo àfa aládìsì níjọ́ tí ìmáàmù Bukhari tí ó dà àfa àwọn ọmọ ọdún 10 lọ́wọ́ àjọ náà lọ́wọ́, gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ wá kó wọn jọ, wọ́n wá da 10,000 àdìs, 10,000 àdìs wọ́n wá dàrú. Ètí Ibùnú Umaru gbà wá, wọ́n dàrú pé Aisha ni. Nígbà wọ́n wá dàrú, wọ́n wá ní kí Imam Bukhari ó tutù, ó sì tún gbogbo ẹ̀ tò lórí tí kàkó òsì jìtá ń bẹ̀. Níjọ́ náà ni wọ́n fún un ìgbé a ìwọ yìí àwọn àdìs rẹ lóde sí ha. Ìtumọ̀ wa fẹ́ fà yọ rèé o, gbọ́dọ̀ yìí Ọlọ́run sí Imam Sharafuddin tẹ̀lé mi. Wọ́n ní anna zalika al-ilma aliyaku bitọ̀bí ìyí bitọ́bù ìyí ilimu tọ̀bí à, látara ilimu tọ̀bí à ìní àáfà Muhammadu bin Hasan ló ti mọ̀ wípé ìmọ̀ hadith lọ́tọ̀ sí Imam Bukhari. Ẹ̀rí ilimu lisa, ẹ̀rí pé ìbéèrè tẹ́ béèrè ni pé ọ̀rọ̀ nípa gáyébì àyíbá ẹ̀kọ́, mo ti dáhùn èyí oníjẹ̀rin, gbogbo ẹ̀ lọ́ba wà ní ìbáyìí, kò sẹ́ni ọmọ géèbù àfọlọ́ àbí mi bẹ́ẹ̀ níjẹ̀rin, Ọlọ́run lọ́mọ géèbù, ó sì fi fẹ́ẹ́fẹ́ẹ́fẹ́ rẹ̀ ó fi ma àwọn ànábì Ọlọ́run. Gbogbo ibi tí ànábì kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ táyé òfin parẹ́ tànábì ọ̀sán nípa rẹ̀, lára géèbù fẹ́ẹ́fẹ́ẹ́fẹ́ tọ́lọ̀ fi hàn ànábì nù. Ọlọ́run gangan ni álímọ̀lá géèbù, Ọlọ́run lọ́ba tó ma géèbù, torí kò náà sọ pé ìndà ọmọ fàátì ọ̀là géèbù, ọ̀dọ̀ Ọlọ́run ní kọ́kọ́rọ́ géèbù ńlọ́wà, àmọ́ fi fẹ́ẹ́fẹ́ẹ́fẹ́ géèbù ìhàn àwọn ànábì Ọlọ́run. Alátara àwọn ànábì Ọlọ́run ìmọ̀ àwa tá a ṣẹ́kù kò lè tó tàwọn ànábì Ọlọ́run láé láé. Ìdá kan nínú ìdá mẹ́kù 40 àbí nǹkan ìnìmọ̀ gbogbo ẹni yóò ti máa ń pèrè ẹ̀ láàfáà, tá a bá rí i pé ìmọ̀ rẹ̀ wá fáá kà pọ̀. Látara ílímù tọ̀bíyà, àwọn ìmọ̀ dàlílù tá a kọ lẹ́ẹ̀kan nì, látara àwọn gbogbo ẹni tọ́lọ́ọ̀bà tó wá máa fún ní ìmọ̀ nípa márífà látara bíásìbì dàlílù, látara dàlílù láti máa rí. So n táwọn àfáàfin tí wọ́n fi ń sọ̀rọ̀ nípa ìgbọ́hùn tí a látara dàlílù ni. Nínú dàlílù yẹn, òun wá ní ilimu hisab ńlọ́wọ́ wà. Ilimu hisab yìí ọwọ́ àṣekínni ó kó àwọn àmọ̀ sínú. Nínú àwọn àmọ̀ tó kó sínú ìní ilimu tọ̀bíyà tí àáfàá Muhammadu Bukhari tẹ̀ tọ́ ọmọ kéwù rẹ̀ sọ́nà. Nínú rẹ̀ ìní ilimu nujum ńlọ́wà. Nínú rẹ̀ ìní ilimu falaki ńlọ́wà. Nínú rẹ̀ ìní ilimu alfak ńlọ́wà àti bẹ́ẹ̀ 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 lọ. Ó dàbí ìgbà tá a bá sọ pé science, ẹ rí i pé àwọn ṣẹ́ tó wà lábẹ́ science ọ̀pọ̀, nínú ẹ̀ ní geography, nínú ẹ̀ ní chemistry àti physics, bẹ́ẹ̀ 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 lọ. Àwọn gbogbo ẹ̀ á pè science. So ìsáàbù ló kó gbogbo ìmọ̀ yìí jọ. Nínú rẹ̀ àwọn àmọ̀ tí ò da tí ò yẹ kéèyàn kọ́ wà ńbẹ̀. Torí pé tá à ń bá ń sọ̀rọ̀, tá a bá ṣe kí ni o, tá a bá sọ tí ń jò tó ọ̀rọ̀ fún yín. Ànábì sallallahu alaihi wasallam ó ní ogun ẹni tọ́lọ̀ ń bá fi màmá tí ò wá sọ̀rọ̀ fún ọmọ aráyé tó wá dòjú àlìkìyàmà, Ọlọ́run ọ̀rọ̀ kọ́kọ́rọ́ ìjánu jáànámà yé ìbọ̀lú àfa bẹ́ẹ̀ lẹ́nu. Nínú ílímù ní ìsáàbì àwọn nǹkan mí bẹ tí ò lẹ́tọ̀ọ́ kéèyàn kọ́, tí ẹ̀ bá kọ́ yóò ṣe kí ni o, yóò gbé èèyàn lu Ọlọ́run ni. Mo wá rí fáyín pípẹ́ ìsáàbì yìí Ọlọ́run gangan ló ní á kọ́. Nínú Àlùkùránì ló sì wà.
Mo wá rí bá wa sí Súratu Yunus àyà 5. Bismillah. Tafsiri tí ń bẹ́ lẹ̀ yìí, mo kọ́ oríṣiríṣi tafasiru wa. Oríṣiríṣi tafsiri ní bẹ ní báyìí. Gbogbo Sọ̀yí Buhari ní bẹ ní báyìí. Sọ̀yí Muslim ń bẹ ní báyìí. Àwọn àdìsí mi náà tó wà lóríṣiríṣi. Tafsiri tí ń bẹ lọ́wọ́ mi náà pè ní tafsiri Ibn Abbas. Nínú ẹni àkọ́kọ́ tọ́kọ́ fìdẹ́wò wípé ká tiẹ̀ ṣe tafsir láyé, Ibn Abbas ẹni àkọ́kọ́, kò sẹ́ni ọ̀ṣáájú ẹ̀. Ibn Abbas ni ànábì lọ́wọ́ wò ó. Ànábì ló wo Ibn Abbas. Wà sahabiyyun jalilun. Sàábẹ́ tọ́tọ́tọ́tọ́ tóbi ni. Ẹ̀já wa wò nù Súratu Yunus àyà 5. Ó kù sẹ́jú 6. Ẹni tó ti ń ta banana. Ẹ dákọ̀ ya. Súratu Yunus. Tá ọlọ́ni huwa alladhi ja'ala shamsa diya'a. Ọlọ́ni èmi Ọlọ́run, èmi ni mo dá oòrùn ní ìmọ́lẹ̀ tí máa tara. Lil alamina bin-nahar, pé kó máa tàn lọ́mọ́lẹ̀ sí sásàgbà ńlá ayé pẹ̀lú ìmọ́lẹ̀ tí tara tó bá di lọ́sàn. Wal qamara nura, èmi Ọlọ́run mo wá dá òṣùpá ní ìmọ́lẹ̀ tó tutù. Ìmọ́lẹ̀ tó bá tutù ni wọ́n pè ní núrù. Làwọn mi láì kọ́ máa jẹ́ ǹjẹ́ ọmọ tàmọ́lẹ̀ fún wa tó bá di lálẹ́. Wàkọ̀dára wù mọ̀nàzílà, Ọlọ́run wá pẹ̀ bùbù mọ̀nàzílà. Mọ̀nàzílà àwọn bùsọ̀ táwọn òṣùpá àtòòrùn tí wọ́n máa rìn, ojú ọ̀nà tí wọ́n máa rìn, Ọlọ́run wá pẹ̀ bùbù ẹ̀ fún wa. Ja'ala lahu manazila lita'lamu adada sinina. Ọlọ́run látara mọ̀nàzílù yìí ẹ máa ma òǹkà ọdún. Wàlí ìsáàbà, ẹ sì máa mọ ìsáàbì látara rẹ̀. Ẹ máa mọ ìsáàbì látara rẹ̀. Nígbà wọn sọ yìí ìsáàbù yìí, ìsáàbù ṣùhúrì wal ayyam, bá a ṣe ń kọ́ǹkà ọjọ́ àti bá a ṣe ń kọ́ǹkà oṣù. Ma khalaqa Allahu zálìkà illa bil haqqi. Ọlọ́run dá àwọn nǹkan wọ̀nyí bí kò ṣe pé nípasẹ̀ òdodo. Libayani al-haqqi wal batil, láti lè bá a fi ìdí òótọ́, láti ṣàlàyé òótọ́ àti irọ́ fún gbogbo wa. Yufassilu al-ayat, Ọlọ́run ṣàlàyé àwọn àmì rẹ̀ rèé o. Yubayyinu al-ayati min al-Qur'an, Ọlọ́run ṣàlàyé àwọn àmì rẹ̀ nínú al-Qur'an fún wa rèé o. Bí alamatil wahdaniyya, pẹ̀lú àwọn àmì tá a fi mọ̀ pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni. Liqawmin ya'lamuna, fún ẹni tó bá fẹ́ mọ àmọ̀dájú. Mọ̀ wá dájú lẹ̀. Ẹ bá ń gbé blackboard yìí síta, ẹ dákun. Ibi tá a ti wá jánà síbi tá a ń lọ nù. Tó bá pẹ̀yà ní dọ̀kútóòlù, ẹ bá ń gbé sáàrin ni àwọn ọmọ mi ò dúró lẹ́yìn rẹ̀. Ẹ dákun, ẹ bá wá chalk àti dọ́sítà.
Ẹ wọ àfa ẹ láti mọ́nítọ̀ tẹ́nu. Náà bọ́ bá ti tó.
Ó ní yufassilu al-ayati liqawmin ya'lamuna. Ọlọ́run ń ṣàlàyé ara rẹ̀ fún wa rẹ̀ o látara manazilu al-qamar wa shamsi liqawmin ya'lamuna. Liwahdaniyati, ká lè bá a dá ìmọ̀ òdodo, ìmọ̀ Ọlọ́run ọba lọ́kàn mọ̀ látara ìsáàb. Báwo láti wá mọ ìdọ́lọ́run ọba kan mọ̀ lọ́lọ́lọ́lọ́lọ́ látara ìsáàb? Mo béèrè, èmi àtàwọn pòfẹ́sọ̀ bíi mẹ́jọ àtijọ́ wà kò rí, mo là wọ́n mọ́lẹ̀. Mo ní kí wọ́n fún mi ní àlàyé àwọn àrùkọ́m 1, 2, 3 táǹkà lédè Lárúbáwá, kó fún mi láyé wọ́n yẹ ṣẹlẹ̀. Kò sẹ́ni ó lè mọ àfẹnẹ́ bá mọ̀ sáà. Àlàyé ẹ̀ lẹ́wàá gbọ́ lónìí. Alukurani sọ fún wa. Ẹni ọba sún ọmọ lọlé, ẹni ọba sún kó dìde ńlẹ̀ kó máa lọlé. Ìjà ẹni tí ọba ní nǹkan kan ní ìjà empty barrel ní máa pariwo. Alukurani sọ fún wa ipe wa ilahukum ilahun wahid la ilaha illa Rahman Rahim. Wáyé ọjáde ń bẹ̀ wahdaniyatullah. Ntọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo rákìmù láyé nu. Ibi ìtùfọ́ Ọlọ́run tọ́lọ́run ti fi tùfọ́ ara ẹ̀ hàn ayé. Ọlọ́run lọ́mọ tùfọ́ ara rẹ̀. Àmọ́ ń gbọ̀ fẹ́ fi tọ́lọ́ fi tùfọ́ ara ẹ̀ hàn ayé. Ọlọ́run wá tó bá sínú Al-Qur'an. Ọlọ́run ní kullu man alayha fani wa yabqa wajhu rabbika zil jalali wal ikram. Zero wá jáde ń bẹ̀ o. Tẹ́ ń bá ń ka 1 2 3 lọ. Tẹ́ bá ti lórí 10 tán, kí ló kù o? Zero ni. Wahdaniyatullahi òǹlẹ́lẹ́ yìí báyìí. Gbogbo tí ń bẹ láyé zero ni wá.
No.
Ilà àbá bí máa kọ́ wa nínú ẹsẹ̀ orin pé mí ní ẹ̀nà mí ní ẹ̀nà yabuti dáyé wà mí fa náà yí ilà lè wùjú dí. Ẹ má jẹ́ ń gbàsìkò. Gbogbo ẹ̀dá láti bí àìjẹ́ nǹkan kan láti ń jẹ́ nǹkan. Táwa tó jẹ́ nǹkan tán yàtọ̀ padà dà ìjẹ́ nǹkan kan náà tún ni. Ìzẹ́rò ní gbogbo tí ń jẹ́ ayé. Wàdániyàtú láì àti kálíkù láì, kálíkù ní màkàlùkù ní. Gbogbo ntọ́lọ̀ ń dání, Ọlọ́run tó dá gbogbo wọn, wàdániyàtú rẹ̀ ní báyìí. Tá a bá wá rò wọ́n pọ̀, ó wá di 9, ó wá di 9. Ibi tí kò sí lẹ́yìn 9 kí ló tún kù? Kò sí ẹtúbọ̀ bí òdo nù. Ọlọ́run wá bọ́ sínú Al-Qur'an nínú Súrátù Yásìn àyà 36. Ọlọ́run subhana allazi khalaqal azwaja kullaha mimma tunbitul ardu wa min anfusihim wa mimma la ya'lamun. Kábíyèsí èmi Ọlọ́run tí mo dá gbogbo nǹkan ní méjì méjì, kò sí nǹkan tí ò pé méjì, Ọlọ́run nìkan ni ò pé méjì. Ọlọ́run dá wájú, ẹ̀yìn lè kejì rẹ̀. Ọlọ́run dá pọ̀ ọ̀tún, apá òsì lè kejì rẹ̀. Ọlọ́run dá òkè, ilẹ̀ kejì rẹ̀, ilẹ̀ lè kejì rẹ̀. Ọlọ́run dọ́kùnrin, obìnrin lè kejì rẹ̀. Ọlọ́run dá ntọ́ da ntí ọ̀dà lè kejì rẹ̀. Ọlọ́run tó ní mímọ́ aláìmọ̀ aláìmọ̀. Kódà tẹ́ ẹ bá dénú ewé oko, àwọn Yorùbá wọn ò ní ọyọ́ rèé o, wọn á ní sẹnu jàgà, sẹnu jàgà lè kejì ọyọ́. Tẹ́ ẹ bá rí ebòlò, ẹ rí èbù ẹ. Wọn á ní ẹrú kókò kan rèé, tẹ́ bá sì wò ẹ̀rí kọjọ sí ọjọ́ ètò ẹ̀wì náà. Méjì méjì Ọlọ́run dá gbogbo nǹkan. Ọlọ́run wá ní òbí tí wọ́n dá tí wọ́n dá méjì méjì. Ẹ wà á raise 9 yìí, ẹ wà á raise into raise to power 2. Ibi tí mathematics ti bẹ̀rẹ̀ ni. Mathematics àṣírí ni táwọn àfáà máa fi dági tí wọ́n fi gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run tí tọ́lọ́run ó sì fún wọn. 9 times 9. Àwọn alárúbáwò ìwà wíwá ń wo táwọn bá fẹ́ kó wọ́n ní 30 30, á pè hafu 81 ní jẹ́bẹ̀. Ibi tí 1 2 3 ó ti á jáde fún wa nu. 1 2 3 yẹn bí tí ó ti á jáde tí èdè orí 9 làwọn bọ́ sí. Táwa ní 30, 9 times 9 ó ní 81. 1 ti jáde báyìí. Ẹ wà tún gbé 9 sí under 8, ẹni hati 8 times 9 ó ní bá u 72. Bẹ́ẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́ ni. 2 jáde, 7 rẹ̀ ní 72, 2 ti 1 ti jáde, 2 ti jáde. Ẹ wà tún gbé 9 sábẹ́ 7, ẹni zati jasu 7 times 9 63, 3 náà tún jáde. Oye 6 rẹ̀ rèé 63, 1 2 3. Ẹ tún wá gbé 9 sí under 6, ẹni wátí yóò ní dánù 54 54. 5 rẹ̀ rèé. Ẹ tún gbé 9 sí under 5, ẹni hati ẹni hamu 45. 5 times 9 45. Kò ní ìdíkà ìpa 5 rẹ̀ mọ́, ẹ kàn pé gbé 4, ẹ gbèsè báyìí ni. Ẹ tún wá fi 9 under rẹ̀, ẹni dátì yóò ní wàlù 36 36. Ó ti yé. Ẹ tún gbé 9 under 3, játì zaku 27 27, 7 náà tún jáde. Ó ti yé. 2 rẹ̀ rèé. Ẹ tún gbé 9 sí under 2, bátí ó ní ìyà 18 18 ní báyìí, 8 rèé, 1 rẹ̀ rèé. Ẹ wà tún gbé 9 under 1, ẹ ní táyé dùn 9 times 1 9. Ọyẹ ẹ̀ka 1 2 3 jáde àbí ọ̀jáde? Kò sẹ́ni ó lè máa fẹ́ lọ́wọ́ mọ̀sáàbì.
Ṣe pẹ́ tí ń kùn ni àṣírí ni bó ṣe wà yìí, billahi làzim làzí láìlà ìlà wàláhì tàláhì, àṣírí ni billahi làzim. Torí pé táwọn bá wọn lọ báyìí, á padà wá àwọn débi pé gbogbo àwọn àràfì yóò wá já sí 8 8 8 8 8 nínú gbogbo àwọn rọ́kìmù tó lágbára jùlọ, 8 ní bàbá gbogbo wọn. Torí pé kò sí nọ́mbà tí ọ̀nà látara 8 ó ní báyìí. This is the 8. Ẹ lọ wojú gbogbo calculator, tẹ bá pa calculator tẹ wò 8 8 lẹ́bàá ń bẹ̀. Ìsáàbì ni wọ́n ètò calculator. Kéde tí ń bẹ lọ́wọ́ mi, ìsáàbì wọ́n ètò. Wọ́n tó bá lọ tó bá takò sáàbì ọ̀gbọ́dọ̀ lọ ọ̀gbọ́dọ̀ sí lọ sẹ́ẹ̀tì wọn látòní lọ. Lọ sọ sẹ́ẹ̀tì ẹnu. Ìsáàbì ni wọ́n ètò wàláhì tàláhì.
Gẹ́gẹ́ bí àsìkò tí wọ́n ní ká fáwọn àsìkò náà ti tó, ó tún ti lé bí ìṣẹ́jú 4 pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run ọba. Àkọ́kọ́, mo kọ́kọ́ kí àwọn stars kan má bínú látàrí àkíyèsí tí wọ́n pa mí sílẹ̀ kan pẹ̀lú àga tí a gbé fún wa, àmọ́ má ṣe bẹ́ẹ̀ gbogbo ọ̀nà ti ká dàda rẹ̀ inshallah. Mo rò pé a ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àlàyé nínú àlàyé tí wọ́n ṣe láì nígbà ní àsìkò náà. Bákan náà, a tún àwọn dòkítọ́rù wa, àwọn náà bá wa ní àlàyé láàrin 30 ìṣẹ́jú bákan náà lórí ohun tí
30 ìṣẹ́jú báwo? 30 ìṣẹ́jú báwo? Adúrú àsìkò tẹ́ fún ojú 1 hour.
Inshallah. Pẹ̀lú ìrànlọ́wọ́ náà, àwọn náà bá ṣàlàyé ní àsìkò tí àwọn stars wọn bákan náà inshallah kí á wà ní farabalẹ̀. Gẹ́gẹ́ bí a ti sọ lẹ́ẹ̀kan, ìgbà tí a mọ̀ nípa rẹ̀ tó ń rú wa lójú inú jẹ́ ká wá bíbà ẹ̀. So látara bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a farabalẹ̀ ká lè rí tí ẹ̀kọ́ tá a fẹ́ kọ́, ká lè rí kọ́. Tó bá yẹ kó àwọn ti mọ̀ ẹ́ ni kò bùkátà kí a tún wá. So látara bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a farabalẹ̀ dáadáa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، وصلاة وسلاما على عبده الذي اصطفى، نبينا محمد وعلى آله وصحبه ومن اقتفى أثره إلى يوم الدين.
Sallallahu alaihi wasallam.
ثم أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. اللهم إني أعوذ بك أن أظلم أو أظلم، أو أجهل أو أجهل، أو أزل أو أزل. وبعد، adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó fi dáadáa rẹ̀ kó wa jọ ní àyè ibi tá a wà yìí, níbi tí a ti fẹ́ máa ṣe àlàyé apá kan nínú tí ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, tó kó sínú. Eléyìí tó jẹ́ pé ká mà nípa rẹ̀ ó ń bẹ nínú tọ́lọ́run ọba ṣe lọ́ràn yẹn lé wa lórí, torí pé ẹ̀sìn Islam ẹ̀sìn kan ni èyí tó ṣe pé ó ń bẹ lórí àwọn ẹ̀rí, àwọn ẹ̀rí tó múnádóko, láwọn ẹ̀rí tó ṣe wípé téèyàn ọba jó ń fẹ́ nú, kò sí béèyàn ó ti ṣe sọ wípé funfun rẹ̀ dúdú ni, kò sì sí béèyàn ó sì sọ wípé dúdú rẹ̀ funfun ni. Falhamdulillah, oore yìí Ọlọ́run ọba ṣe fún mùsùlùmí yàtọ̀ sí àwọn míì tí wọ́n yàtọ̀ sí mùsùlùmí. A lè rí léyìí pẹ̀lú àwọn míì. Ṣé ti Kùránì la fẹ́ sọ ni? Ọ̀nà wo lèèyàn fẹ́ gbà mú àyà míì wá tí èsà Alukur'ani tí wọ́n wàá pè fáwọn èèyàn lálùkùránì tí wọ́n sì gbà pa Alukur'ani ni? Àbí tàdísì anabi sallallahu alayhi wa sallam la fẹ́ sọ ni? Kò sí bí ènìyàn ti ṣe lè mú àdìsí kan wá tí ò jẹ́ àdìsí anabi sallallahu alayhi wa sallam tó ṣe pé kó tó dákẹ́ ń bẹ̀ wọn ò ní palẹ́nu mọ́. Torí pé al-isnadu min ad-din, walawla al-isnadu laqala man sha'a ma sha'a. Lágbájá ló sọ fún mi kó ń gbọ́ lọ́dọ̀ tàmẹ̀dù, tàmẹ̀dù ló sọ fún abilà kásẹ̀gbè ló sọ fún lágbájá títí tó fi dọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ń bẹ nínú ẹ̀sìn tọ́lọ̀ ń fi rán anabi sallallahu alayhi wa sallam. Ọlọ́run bò ṣe bẹ́ẹ̀ fún àlùmọ́ mi yàtọ̀ sálùmọ́ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ tún dórí wípé kì í tiẹ̀ sá anabi gan sallallahu alayhi wa sallam sáábẹ́ téèyàn bá kúrọ́ mà ipò wí nǹkan kan, ọ̀nà tá a tún fi wádìí tún wá. Ẹni tí ò tún tó sáábẹ́ tó jẹ́ tábìrì, téèyàn bá kúrọ́ mà ibi tá a tún ti wádìí wá.
Ẹni tí ò tún tó tábìrì tó jẹ́ tábìrì tábìrì àbí tábìrì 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 títí tó fi dórí àwọn èèyàn tá à ń jọ ń gbáyé, kò sí bá a ṣe parọ́ kan mọ́ wọn tó ṣe pa àní mọ́nà tá a fi mọ òdodo yàtọ̀ sí rọ̀ rẹ̀. Falhamdulillahi ala ni'matil Islam, àwa dúpẹ́ fọlọ́n tó ṣe wá mùsùlùmí. Lẹ́yìn wá gbà náà, kí n tó máa tẹ̀síwájú. Àkọ́kọ́ ni pé kò sí nínú lànà, bẹ́ẹ̀ kò sí nínú lànà tiwa ike ká máa gbéyàn síta gbangba ká bu ẹnu àtẹ́ lù torí pa àbá àfẹ́ bàjẹ́ àbí látàrí bí bàjẹ́ láàfin jẹ́ nǹkan kan tó sì pọ́ lọ́wọ́ ọba ò ṣe wá bẹ́ẹ̀ abadan, kò sí nínú lànà tiwa bẹ́ẹ̀. Torí di eléyìí, tí a bá sọ nípa ń tà àti torí rẹ̀ jókòó lónìí, kí ẹni tó bá fún kálukú ní ròyìn nípa bọ́rọ̀ náà ti ṣe wáyé kó ṣe àlàyé bọ́rọ̀ ti ṣe wáyé. A ó sí nínú ẹni tó jẹ́ pé yóò bu ẹnu àtẹ́ lu ẹnìkan torí kó lè jẹ́ nǹkan kan tọ́lọ́run ọba ò pé. Ìbéèrè lẹ́rú Ọlọ́run ọba béèrè. Àwọn òṣèdánilẹ́kọ̀ọ́ lórí pé ẹ gbóhùn tíra bẹ́ẹ̀ gbóhùn tíra. Ìbéèrè lẹ́rú Ọlọ́run ọba béèrè. Bẹ́ẹ̀ sì ni ìtawà gbà mọ́sẹ̀ wa ni pé tí wọ́n bá bi wá léèrè ẹ̀sìn Ọlọ́run á ṣàlàyé rẹ̀. Ẹnìkan ò sì sọ fún wa pé nítorí pé àwọn kan lu yìí wọn láwọn ń gbóhùn tíra. Kọ́dà gangba tó ní béèrè tún béèrè, a tún bi léèrè. Ńgbà tó tún dákọ pé bí báyìí làwọn máa ti gbọ́, a tún bi léèrè pé sẹ́rù rẹ̀ náà wà ńlẹ̀ yìí ni. Torí délé kò sínú ìlànà tiwa, à ń bọ̀sibọ́sí pé nìkan máa fẹ̀sùn rẹ̀ kàn wá wípé bọ́yá á fẹ̀sùn kẹ́nìkan wípé ń ṣe nǹkan kan apàtẹ rẹ̀ ta bí ọmọ ẹjọ́ kẹjọ torí ká lè bá a fi jẹ́ kínni. Abẹ́dẹ̀ kò sínú ìlànà tiwa. Bákan náà, jíjókòó tá a jókòó lónìí, wàláhi wàláhi, àwa jókòó ń bì nítorí pé ká lè bá a borí ẹnìkan, bí ìbá ṣe pé ká lè bá a ṣàlàyé ẹ̀sìn Ọlọ́run, torí pé ẹ̀sìn Ọlọ́run ọ̀ràn yẹn ló jẹ́ pé kíkálukú ọmọ ńlọ́fà la fi wá bì. Àmọ́ tó bá kí n torí tara tiwa ni, wàláhi wàláhi, èmi ò ní débi pẹ̀lẹ́ ìkádìí máa ọbẹ̀. Bákan náà, ó yẹ ká mọ̀ wípé nínú àwọn nǹkan tí máa fa èdè òyédè àìgbọ́ra ẹni yé, ó ní ká máa fi tí ọ̀lẹ́rìí nú sẹ̀rí, ká máa fi tí ọ̀lẹ́rìí nú sẹ̀rí bíi tàlímù mùtàlìm. Tàlímù mùtàlìm ẹ̀rí wo ló jẹ́ nú ẹ̀sìn Islam? Torí pé Ọlọ́run sọ̀rọ̀ nú Alukurani, Anabi sallallahu alayhi wa sallam sọ̀rọ̀ nú sunna. Mo fa Alukurani, mo fi hapara, mo fi sunna, mo ti sẹ́yìn, mo wá ní tàlímù mùtàlìm sọ níbo idha jaa nahrullahi batala nahru ma'qili. Tá a bá sọ pé odò ọlọ́ọ̀ni, ta ni ó tún sọ pé òun lódò? Kò sí ẹni náà. Torí ẹ̀ tẹ́ bá ní tàlímù mùtàlímù lé, ó tún yẹ kẹ́ wá tíra mi, tíra tó ṣàlàyé tí tàlímù mùtàlímù kó sínú tó dáa tó yẹ kẹ́ lò àti tí ò dáa tó yẹ kẹ́ jìnnà sí. Torí pé gbogbo tíra láyé tó bá yẹ lálùkùránì alápọ̀nlé tó sì yẹ ní sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam as-sahiha, kò sí tíra náà láyé àfi kó jẹ́ pé níta lè dìmú wà ń bẹ̀, níta sì lè wà dànù wà ń bẹ̀. Ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ ìmáàmù wa, ìmáàmù Malik rahimahullah, kí ni ìmáàmù Malik sọ? Wọ́n ní kullun yukhadhu min qawlihi wa yurad illa sahiba hadha al-qabr. Kò sí ẹnìkan àfi kó jẹ́ pé níta lè mú wà nú ọ̀rọ̀ rẹ̀, níta sì lè dànù wà nú ọ̀rọ̀ rẹ̀, àyàfà nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, torí pé kìí ṣe tàlímù tàlímù ní jókòó wa, ń bá mú àwọn àpèjúwe wa káfílẹ̀ bá a mọ̀. So ṣùgbọ́n yakfina yasi'ana ma wasi'a salaf, nítorí tó àwọn aṣíwájú wa rere láwọn sàábì àtàwọn tàbíìn ó tó wa. Bákan náà, kò sí ìmọ̀ tuntun jama tá a sọ pé àwọn kan ìmọ̀ tuntun wọn kọ, kò sí ìmọ̀ tuntun, ṣùgbọ́n tá a mà ló kéré tó fi dórí èmi tí mò ń sọ̀rọ̀, ntí gbogbo wa mà ló kéré, àmọ́ kò sí ìmọ̀ tuntun. Ẹ mú ìmọ̀ tuntun wá fún mi tá a fi sọ pé bóyá ìmọ̀ tuntun kan làwọn kan sọ. Ntá a mà ló kéré, ntòsí kọ̀yìn sí wa nínú ọ̀rọ̀ ọ̀mà ọ̀pọ̀ tó ń tọkọjú sí wa lọ. Wa kulli man yadda'i fil ilmi ma'rifatan arafta shay'an wa ghabat 'anka ashya'u. Sọ fún gbogbo fọnufọnu pé mo nímọ̀, mo nímọ̀, nǹkan ẹyọ kan lọ́ọ́ mà, igba nǹkan kọ̀yìn sí ọ. Ntí gbogbo wa mà ló kéré, kò sí mà tuntun. Ṣùgbọ́n gbogbo ẹni tí ó bá wa lágídí, gbogbo ètò bá hàn sínú mà yóò máa gbà, yóò máa fi ṣiṣẹ́. Àmọ́ tó bá kágídí hárí, Wọ́wọ́ àwọn abẹ́ tó ma tó ń sì kọ́ lọ́dọ̀ àwọn àfọ̀ nìkan ni mà àìmọ̀kan rẹ̀ ọ̀pọ̀. Nítorí pé àtàwọn àfa wa àtàwọn àfa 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 wa ntí wọ́n mọ̀ nínú mà kò tó ntí wọ́n mà kò sì sọ́kàn nínú àwọn àfa wa láàfọ̀ òdodo àfi kó jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n sọ. Torí di eléyìí jẹ́ bí ó ti ṣe jẹ́ nípa eléyìí. Bákan náà, afa wọ́n ṣe àlàyé ní ìjọ Làrúbá tó kọjá nípa bó ti ṣe jẹ́ wípé àwọn ọ̀wá jiyàn àlàyé ọ̀rọ̀ làwọn wá sí nípa táwọn náà gbọ́ pé táwọn mọ̀, so àwọn gbọ́ pé wọ́n wí ń tọ́ta kò. Wọ́n sì ṣàdéhùn jọ́nà gẹ́gẹ́ bí wọ́n tún ṣe wí lónìí wípé tí àwọn bá rí òdodo ẹ̀rí tó ju tàwọn lọ, àwọn ṣetán láti fi ní táwọn wà lórí rẹ̀ lẹ̀. Ọ̀rọ̀ yìí bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ lórí ahọ́n wọn, a sọ pé jazahullahu khaira, Ọlọ́run kó san wọ́n lẹ́san rí lórí rẹ̀. So ṣùgbọ́n kí iṣẹ́ kó tẹ̀ lọ́rọ̀ nígbà tó dodo bá hàn, ó yẹ kí iṣẹ́ kó ṣe kí ni kó tẹ̀lé ọ̀rọ̀. Idil amal tarjamatun haqiqiyyatun lil qawl, iṣẹ́ gan-an ló máa ń túmọ̀ ọ̀rọ̀ lódodo. Ìmọ̀ wa bá àlàyé tèmi lọ báyìí, kí ni táwa rí lọ́bẹ̀ tá a fi wá rú ọwọ́ nígbà tí wọ́n bi wá léèrè pé ǹjẹ́ ohun tíra nǹkan kan ń jẹ́ bẹ́ẹ̀ àbí ò jẹ́ bẹ́ẹ̀, táwa fi ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ ní òfin Ọlọ́run. Àlàyé wa lọ báyìí. Àkọ́kọ́ ni wípé ìbéèrè ni wọ́n bi wá gẹ́gẹ́ bí mo ti ṣe sọ síwájú, kì í ṣe pé àwa wá sí lẹ́kítọ̀ lórí wọ́n ń gbóǹtira wọn gbóǹtira, ẹni tó bá fẹ́ kó máa gbọ́ ẹni tó bá fẹ́ gbọ́. So ṣùgbọ́n wọ́n bi wá léèrè ni ńlọ́fà la fi ṣàlàyé. Lẹ́yìn eléyìí, àwọn ẹ̀rí pọ̀ nínú Al-Qur'ani alápọ̀nlé àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam àti àfẹnukò gbogbo àwọn olùmọ̀ lórí pé gbogbo àwọn ẹ̀dá lápapọ̀ kò sí ẹnìkan nínú wọn tó ní máa kọ̀kọ̀, kò sí ẹnìkan nínú wọn tó ní máa kọ̀kọ̀. Ọlọ́run ọba wa sọ nínú Suratul An'am, Ọlọ́run ní wa indahu mafatihul ghaib la ya'lamuha illa hu. Àwọn kọ́kọ́rọ́ àbí tafsiri mi, àwọn pẹ́pẹ́ ọ̀rọ̀ ohun tó pamọ́ ọ̀dọ̀ Ọlọ́run ló wà, ẹnìkan ò máa fọlọ́. Bákan náà Ọlọ́run ọba ó sì ṣe àlàyé àwọn pẹ́pẹ́ ọ̀rọ̀ yìí nínú Suratul Luqman. Ọlọ́run ní inna Allaha indahu ilmu sa'a, ìmájó oníjọ́ gbẹ̀ndẹ̀ al-qiyamah ń bọ̀, Ọlọ́run nìkan ló mọ̀ á. Anabi gan ọ̀ma sallallahu alayhi wa sallam, àwọn màláíkà gan wọn ọ̀ma. Wa yunazzilul ghayth, Ọlọ́run ọba ló sì ń sọ òjò. Wa ya'lamu ma fil arham, olóòmà tí ń bẹ́nu àwọn àpòbí. Wa ma tadri nafsun madha taksibu ghadan, ẹ̀mí kan ọ̀ma tó ń rí lọ́la kò sẹ́mi náà. Ọlọ́run ọba wa ló ń fún wa ń rò báyìí. Wa ma tadri nafsun bi ayyi ardin tamut, bẹ́ẹ̀ ẹ̀mí kan ọ̀ma bí tó ń kú sí kò sí. Inna Allaha alimun khabir, Ọlọ́run ọba ló lùmọ̀ tó sì mọ gbogbo nǹkan. Bákan náà Ọlọ́run ọba tó sọ fún wa nínú Suratul Kahf, lahu ghaybu samawati wal ard, pé tí Ọlọ́run ọba ní gbogbo tó pamọ́ nínú àwọn sánmà àtìlẹ̀. Lédè kúkúrú kádà dúró bá wọn. Nínú àwọn ẹ̀dá Ọlọ́run ọba tó ga jù àwọn màláíkà ni. Nínú àwọn ẹ̀dá tó ga jù àwọn màláíkà ni. Ẹ wo àwọn màláíkà nígbà tí Ọlọ́run ọba tó ń ti pé ẹ̀dá alápọ̀nlé ni wọ́n, wọn kì í ṣe Ọlọ́run ọba lórí tó bá fi pa wọ́n láṣẹ, nítorí Ọlọ́run ọba ní kí wọ́n ṣe ni wọ́n á máa ṣe. Ẹ wo ìgbà tí Ọlọ́run ọba bi wọ́n léèrè tó kó àwọn ẹ̀dá àwọn nǹkan tó dá tó kó sí wọn níwájú, Ọlọ́run ní anbi'uni bi asma'i ha'ula'i in kuntum sadiqin, ẹ fún mi ní ìròyìn nípa orúkọ àwọn nǹkan wọ̀nyí tó bá ṣe kó lódodo ni. Àwọn màláíkà dá wọn ní qalu subhanaka la ilma lana illa ma 'allamtana, àwọn onímọ̀ kan àfi tí Ọlọ́run ọba bá fi mà wá. Ẹ wo àwọn màláíkà ló ń jẹ́wọ́ pé àwọn onímọ̀ kan àfi tí Ọlọ́run ọba bá fi mà wọ́n yìí. Eléyìí túmọ̀ sí pé kò sí ẹnìkan tó ní ìmọ̀ tó pamọ́ àfọlọ́n àyàfi tó bá wù Ọlọ́run láti fi ma ẹni tó bá fẹ́ nínú àwọn ẹ̀dá rẹ̀ gẹ́gẹ́ bá láàyè ló sì wá. Àwọn ẹ̀dá rẹ̀ yẹn nínú kó jẹ́ màláíkà àbí kó jẹ́ òjíṣẹ́ kan nínú àwọn òjíṣẹ́ tọ́lọ́run bá rán. Ẹ wá wo anabi Nuha aleyhi salam. Anabi Nuha bó ti ṣe jẹ́ anabi Ọlọ́run ọba tó kò mọ̀ pé ọmọ òun ò sí nínú àwọn ará ilé òun tọ́lọ́run ọba ti kọ àkọọ́lẹ̀ pé wọ́n là, kò mọ̀ bẹ́ẹ̀, kò mọ̀ pé kò sí nínú àwọn ẹni tọ́lọ́run ọba kọ àkọọ́lẹ̀ lílà mọ́. Títí tá anabi Nuha fi ń bi Ọlọ́run ọba tí ń sọ fọlọ́run ọba ńgbà tó mọ̀ yí parun, ó ní rabbi inna ibni min ahli, ọmọ mi nù àwọn ará ilé mi ló wà, wa inna wa'daka al-haqq, ṣùgbọ́n àdéhùn rẹ̀ òdodo ni ìwọ Ọlọ́run. Anabi Nuha àbígbà tí ń sọ fọlọ́run pé kò sì parun, Ọlọ́run ní ya Nuhu innahu laysa min ahli innahu amalun ghayru salih, iṣẹ́ tí ọ̀dà lọ́mọ rẹ̀ kò sínú àwọn ará ilé rẹ̀. Anabi Ọlọ́run kọ́ ma. Bákan náà anabi Nuhu alayhi salam nínú Suratul An'am, Ọlọ́run ọba ní kó sọ fún wa yìí pé kul la aqulu lakum indi khaza'inullah wala a'lam. Nínú Suratul Hud Ọlọ́run ní ká anabi Nuhu kó máa sọ fún wa pé qul la aqulu lakum indi khaza'inullah wala a'lamul ghaib. Sọ fún wa yín pé ń sọ fún yín pé pẹpẹ ọ̀rọ̀ Ọlọ́run bẹ lọ́dọ̀ mi, bẹ́ẹ̀ ń sì sọ fún yín pé mo ní má kọ̀. Bákan náà ẹ wo Anabi Ibrahim aleyhi salam, ó du ẹran fáwọn àlejò tó bá láì mọ̀ pé màláìka ni wọ́n, títí tá Anabi Ibrahim fi sọ pé ẹ yóò àjẹun. Táwọn màláìka yìí fi sọ fún pé ah, màláìka làwọn, inna ursilna ila qawmi Lut. Àni màláìka ni wá, wọ́n rán wa sí àwọn èèyàn Lóòtù ni. Anabi Ibrahim ó mọ̀ pé màláìka ni wọ́n. Tí Anabi Ibrahim wọ́n sì ń bẹ wájú ẹ̀. Tọ́ba yìí pa Anabi Ibrahim máa ń tọ́pa mọ́ ni sẹ́mi pé kò bá gba ẹ̀yin màláìka àbúrò máa lọ dára ẹni láàmú, ká tú ẹran ẹni, ká wá tún lọ ká lọ dín ká sè, ká wá gbé wá wájú ẹni tí ò ní jẹ. Torí di eléyìí fi hàn wá pé àwọn anabi ọlọ́ngànù. Bákan náà tẹ́ bá wọ anabi Lutu aleyhi salam, ìgbà tí àwọn àlejò yìí kan náà tí wọ́n dé bá gbogbo lẹ̀ fún mọ́ anabi Lutu ni, torí pé wọ́n máa ń táwọn èèyàn rẹ̀ máa fojú àwọn ọkùnrin rí, ẹ̀rù ń bà á wípé tí àwọn èèyàn bá rá wọn mú wọ́n fẹ́ bá wọn ṣèbàjẹ́. Títí báyìí ni anabi Nuha anabi Lutu aleyhi salam wà títí táwọn èèyàn yìí fi ṣàlàyé fún yín pé inna rusulu rabbika lan yasilu ilayk, òjíṣẹ́ Olúwa rẹ̀ làwa jẹ́, àwọn èèyàn yìí wọn ò ní lè dọ́dọ̀ rẹ̀, wọn ò ní lè ṣe wá ní kankan. Ẹ wà anabi Yakubu aleyhi salam, ó sunkún títí tí ojú rẹ̀ fi di funfun, gbogbo dúdú ojú rẹ̀ di funfun látàrí ìbànújẹ́ lórí Anabi Yusuf aleyhi salam. Òun bẹ ní Palestine, ọmọ rẹ̀ ń bẹ ní Misra. Ẹ wo bí Misra ti ṣe súnmọ́ Palestine tó. Anabi Ọlọ́run ní Yakub, Yakub ọmọ bíi tí Anabi Yusuf wà kó tó di pé Ọlọ́run ọba mú jáde. Bákan náà ẹ tún wà anabi Suleiman aleyhi salam, bọ́lá ọba ti ṣe fún lọ́lá tó, tọ́lọ̀ ń kó àwọn àlìjánu sí lábẹ́ tó. Anabi Suleiman aleyhi salam kò mọ̀ nípa àlù tí ń jẹ́ Ma'rib nílẹ̀ Yemen kótó di pé huduhud ẹyẹ kékeré bó ti ṣe kéré tóun kótó di kó sọ fún anabi Suleiman aleyhi salam nípa àlù tá à ń pè ní Ma'rib, tó ń sọ fún anabi Suleiman yìí pé ahattu bima lam tuhit bihi wa ji'tuka min saba'in binaba'in yaqin. Èmi máa ń tọ́ ọ̀ma la ilaha illallah. Ẹ̀wọ̀ ẹ̀yẹ bó ti ṣe rí, ó kéré púpọ̀, ó lè mi máa ń tí wọ́n ọ̀ma, mo sì ti mú ìròyìn tó dájú wá bọ̀ láti ìlú kìíní, láti ìlú Sábà. Bákan náà ẹ wá síwájú gbogbo ọmọ anabi Adam, ẹni tó lọ́lá jù nínú gbogbo òjíṣẹ́, ìkẹ́ àti Ọlọ́run ọba Olúwa wa kó máa bá nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run pa anabi láṣẹ wípé kó kéde níta gbangba wípé òun nímọ̀ nípa ntọ́pamọ́. Ọlọ́run ọba sọ wípé qul la aqulu lakum indi khaza'inullah wala a'lamul ghaib wala aqulu lakum inni malak in attabi'u illa ma yuha ilayya. Ọlọ́run ní kánábì ó sọ fún wa wípé èmi ò sọ pé pẹpẹ ọ̀rọ̀ Ọlọ́run bẹ lọ́dọ̀ mi. Bákan náà ìnímọ̀ nípa ntọ́pamọ́, bẹ́ẹ̀ ìsìnfijọ́ kan pera mi fún yín màláìka, ntí mò ń tẹ̀lé ojú ntí Ọlọ́run ọba fi ránṣẹ́ sí mi lọ. Anabi nu sallallahu alayhi wa sallam. Ìyá ńlá wa Aisha radiyallahu anha, àwọn bó ojú abẹ, wọ́n sọ ojú abẹ níkù gẹ́gẹ́ bó ti wá nínú Sahihi Imam Muslim ní ìdí alákọ̀ọ́kọ́ ojú ewé ìwé 159, hadithi 287 tó tún jẹ́ nọ́mbà 177. Aisha radiyallahu anha ó sọ yìí pé man za'ama anna rasulallahi sallallahu alayhi wa sallam katama shay'an min kitabillah faqad a'zama ala Allahi al-firya. Gbogbo ẹni tó bá fọnù sọ yìí pé anabi sallallahu alayhi wa sallam ó fi nǹkan kan pamọ́ nínú tírà Ọlọ́run, kẹ́ gbà pé ní tìǹ ó ti pa ìdúró ńlá fún yín. Gbogbo ẹni tó bá fọnù sọ fún yín pé anabi sallallahu alayhi wa sallam ó gbé nǹkan kan pamọ́ nínú tírà Ọlọ́run, kẹ́ ẹ̀ mọ̀ pé dúró ńlá lónítọ̀ ń gbé fún yín. Wallahu yaqul, Ọlọ́run ọba ń sọ pé ya ayyuhar rasulu balligh ma unzila ilayka min rabbik wa in lam taf'al fama ballaghta risalata. Ìrẹ́ anabi jíṣẹ́ tọ́lọ́run ọba fi rán ni sí ọ. Tó o bá ṣe bẹ́ẹ̀, a jẹ́ kó òjíṣẹ́ Ọlọ́run. Anabi jíṣẹ́ Ọlọ́run àbí òjíṣẹ́ Ọlọ́run? Òjíṣẹ́ Ọlọ́run. Anabi sáájì ìdágbére, ó pe gbogbo èèyàn jẹ́rìí. Ó ní ǹjẹ́ mo wá jíṣẹ́ Ọlọ́run ọba fún yín? Wọ́n lọ jíṣẹ́ Ọlọ́run ọba fáwọn. Anabi sì náwó sókè, Allahumma fashhad, wọ́n lọ́n jẹ́rìí sí. Allahumma fashhad, wọ́n lọ́n jẹ́rìí sí. Eléyìí fi hàn wá pé anabi ò gbé nǹkan kan pamọ́. Wa qalat, Aisha tún sọ pé wa man za'ama annahu yukhbiru bima yakunu fi ghadin. Gbogbo ẹni tó bá fọnù sọ fún ọ yìí pé anabi máa fúnni nírò nípa tí ó ṣẹlẹ̀ lọ́la. Ìyàwó anabi nù, wọ́n jọ ń gbélé o. Anabi sì ní kẹ́ kọ́ ìmọ̀ tó pọ̀ lọ́dọ̀ ta ni? Humayra Aisha radiyallahu anha.
Aisha ni gbogbo ẹni tó bá fọnú sọ fún ọ pé anabi a máa fúnni nírò nípa tí ó ṣẹlẹ̀ lọ́la, faqad a'zama ala Allahi al-firya, kọ́ ọmọ pé rọ́ ńlá lónítàn pamọ́ lọ. Wàlláhu yaqul, Ọlọ́run bá ń sọ pé kul la ya'lamu man fi samawati wal ardi al-ghayba illa Allah. Aisha mú àyà ìwá láti fi sẹ̀rí. Ọlọ́run ní ẹni tí ń bẹ ń sámà àti ẹni tí ń bẹ ń lẹ̀, kò sí ẹnìkan nínú wọn tó nímọ̀ nípa ń tọ́pamọ́ yàtọ̀ sọ́lọ̀. Hadisi ń bẹ nù Sahih Muslim. Bákan náà, ìyá ńlá wa Aisha radiyallahu anha, wọ́n parọ́ ọmọ kó ṣe zina, ó sì ń bá anabi gbénu lé, anabi ó sì mọ̀ pé kò ṣe zina títí tó fi di pé Ọlọ́run ọba fọ ìyá ńlá wa mọ́ min fawqi sab'i samawati, láti òkè àwọn sámà méjèèjì lọ́lọ́run ọba ti fọ Aisha mọ́ wa. Lànàbì sallallahu alaihi wasallam tó mọ ìgbé Aisha ò ṣe kíni, kò sì bàjẹ́ tán parọ́ ẹ̀ mọ́. Ọlọ́run ọba ní ulaika mubarra'una mimma yaqulun, ìyàwó rẹ̀ má ọmọ kúrò nínú tí wọ́n ń sọ nípa rẹ̀. Anabi sallallahu alaihi wasallam ọmọ tó pamọ́. Àfàwà Sheikh Muhammad al-Amin al-Shinqiti rahimahullah, wọ́n sọ fún wa nínú tafsiri wọn Adwa'ul Bayan, lẹ́yìn ìgbà tí wọ́n mú gbogbo àwọn ẹ̀rí báyìí wá, wọ́n ní faqad dhahara anna a'lama al-makhluqat, ó ti wá hàn sí wa báyìí wípé àwọn ẹni tí wọ́n nímọ̀ jù nínú àwọn ẹ̀dọ́ Ọlọ́run, wa humur rusul, àwọn làwọn òjíṣẹ́ Ọlọ́run, wal malaika, àtàwọn malaika, la ya'lamuna minal ghaybi illa ma 'allamahumullahu ta'ala, àwọn náà nímọ̀ kankan nípa ntọ́pọ̀ àmọ́ àfin tọ́lọ́wọ́n bá fi mọ̀ wọn. Wa huwa ta'ala yu'allimu rusulahu min ghaybihi ma sha', Ọlọ́run ọba tó sì ga a máa fi mọ àwọn òjíṣẹ́ rẹ̀ nínú ìmọ̀ kọ̀kọ̀ ntọ́ bá fẹ́. Kama ashara lahu biqawli, gẹ́gẹ́ bọ́lá ọba ti ṣe sọ, wa ma kana Allahu liyutli'akum 'ala al-ghayb walakinna Allaha yajtabi min rusulihi man yasha. Ọlọ́run ọba ọ̀jẹ́ni tí ó fi ìmọ̀ àkọ́kọ́ fi mọ̀ yín, ṣùgbọ́n Ọlọ́run ọba máa ṣẹ̀ṣà àwọn ẹni tó bá fẹ́ nínú àwọn òjíṣẹ́ rẹ̀, yóò sì fi máa tó bá fẹ́ mọ̀ wọn nínú ìmọ̀ àkọ́kọ́. Sójíṣẹ́ Ọlọ́run ọba kan wá wà lẹ́yìn Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, sọ wà ńbọ̀lẹ̀ ti gúrò rẹ̀ kò sí. Bákan náà Ọlọ́run ọba tún sọ pé alimul ghaib fala yudhiru ala ghaibihi ahada illa man irtada min rasulin. Ọlọ́run ọba ló ní máa kọ̀kọ̀, kìí sì fi máa kọ̀kọ̀ rẹ̀ mẹ́nìkan àyàfẹ́ ni tó bá yọ́nú sí nínú àwọn òjíṣẹ́. Tọ́ kí wọ́n á ní ìdájọ́ kéèyàn sọ pé òun lọ́nà kan tó ń lè gbà láti fi nímọ̀ kọ̀kọ̀, láti fi nímọ̀ ntọ́pamọ́. Ìyẹn sọ pé òun ọ̀ máa ń tọ́pamọ́, ó ní Ọlọ́run nìkan ló máa ń tọ́pamọ́, ṣùgbọ́n àwọn ọ̀nà kan wà tó ṣe pé àwọn lè gbà ń tà wọn láti fi máa ń tọ́pamọ́. Àwọn lè má mà ní pàápàá mímà, ṣùgbọ́n yóò júwe ń tọ́pamọ́ fáwọn. Kí ni ìdájọ́ ẹni tó bá wí bẹ́ẹ̀ lábẹ́ òfin ṣẹ̀ríà? Tí ó sì jẹ́ pé kìí ṣe pé wàhálà lọ́lọ́run ọba sọ̀kalẹ̀ fún. Tó bá pé wàhálà ní sẹ́wọ̀n pé kò ní sọ̀kalẹ̀ fẹ́nìkan àfi ta ni àfòjíṣẹ́ Ọlọ́run. Tọ́ òun á ní ọ̀nà kan wà táwọn fi lè máa lẹ́yìn ìgbà tí Al-Qur'ani ti fi hàn wá wípé Ọlọ́run ọba nìkan ló máa ń tọ́pamọ́, ẹlòmíì ò máa ń tọ́pamọ́ àfi tó bá wù Ọlọ́run láti fi mọ àwọn òjíṣẹ́ rẹ̀, òjíṣẹ́ èèyàn àbójíṣẹ́ nínú màláìkà. Eléyìí fi hàn wá pé gbogbo ọ̀nà téèyàn bá gbà pẹ̀lú èrò kó wọn tara rẹ̀ máa ń tọ́pamọ́ tó yàtọ̀ sí Al-Qur'ani tó lọ́n sọ̀kalẹ̀, tó sì yàtọ̀ sí sunna Nabi sallallahu alayhi wa sallam, tí èsì ṣe wáhàyí tuntun kan ni wọ́n ń sọ̀kalẹ̀ fún wọn. Eléyìí ń bẹ nù àánú tó hàn fòótòfòótò. Kọ́dà kan apá kan nínú rẹ̀ sí kèfèrí sọ̀lọ̀ ni, apá kan nínú rẹ̀ sí kèfèrí sọ̀lọ̀ ni. Ẹ padà sínú Tafsir al-Qurtubi, ìdí ẹlẹ́ẹ̀keje, ojú ewé ẹlẹ́ẹ̀kẹrin. Al-Imam al-Qurtubi wọ́n ní adafa subhanahu ilma al-ghaybi ila nafsihi fi ghayri ma ayatin min kitabihi. Ọlọ́run ọba fi tì sọ́dọ̀ ara rẹ̀ kó nìkan ló ní máa kọ̀kọ̀ nínú àyà pípọ̀ nínú tírà rẹ̀, kó nìkan ló ní máa rẹ̀ illa man istafa min ibadihi, àyàfẹ́ni tó ń bá sàlẹ́sà nínú àwọn ẹ̀dọ́ òun táwa lọ sàlẹ́sà. Humur rusul alayhimu salatu wassalam, àwọn náà ló jíṣẹ́, ìkẹ́ àti Ọlọ́run kó máa bá wọn. Ẹlòmíì ọ̀wọ́ bẹ̀ àfàwọn òjíṣẹ́ Ọlọ́run. Faman qala, ẹgbọ́n nǹkan tí Imam al-Qurtubi ń sọ, ẹni tó bá wá sọ yìí pé innahu yanzilu al-ghaythu ghadan, òjò ọ̀rọ̀ lọ́la, wà jazam, tó sì fọwọ́ sọ̀yà pé bẹ́ẹ̀ ni ó rí, fahuwa káfíìr, kèfèrí ni. Bẹ́ẹ̀ bá ní Tafsir al-Qurtubi ńlẹ̀ kẹwàá. Akhbara anhu bi amaratin idda'aha amla, àmì kan ló lò, àpẹẹrẹ kan ló lò Láti fi sọ pé òjò ọ̀rọ̀ lọ́la o, àbí kì í tẹ́ sàpẹrẹ kan ló lò láti fi fọwọ́ sọ̀yà kójú ọ̀rọ̀ lọ́la, ó di kèfèrí. Lópin ìgbà tó bá fọwọ́ sọ̀yà pé dandan òjò ọ̀rọ̀ lọ́la. Wa kadhalika man qala, bẹ́ẹ̀ náà lẹni tó bá sọ yìí pé innahu ya'lamu ma fi rahim, òun ma pàtó ti ń bẹ nínú àpò òbí obìnrin, fahuwa káfir, kèfèrí lọ́nà. Ìyẹn ni kó mọ̀ pé tẹ́ ẹ bá bímọ yóò ga, yóò sì kúrú, kọ́dọ̀ olòṣì èèyàn ni ó yà, ọmọ òní gbọ́rọ̀, ìpáǹlẹ̀ ọmọ tó ya garawa ni ó jẹ́. Bóò ni wọ́n ṣe mà? Bóò ni wọ́n ṣe mà? Ẹni tó bá fọwọ́ sọ̀yà pé bẹ́ẹ̀ ni ó rí, ó di kèfèrí. Fa in lam yajzim, ṣùgbọ́n tí ó bá fọwọ́ sọ̀yà, wa qala, tó wá sọ yìí pé inna an-naw'a yunazzilu Allahu bihi al-ma'a 'adatan, wípé ìràwọ̀ tó wà lókè yìí o, kò fọwọ́ sọ̀yà pé ìràwọ̀ tó wà lókè yìí o, ètò wọ́pọ̀ jù oníkọ́lọ́ ọba máa fi rọ̀jò, tọ́ba ti hàn Ọlọ́run ọba máa ti torí rẹ̀ rọ̀jò. Wa annahu sababul ma' 'adatan, ike tó bá ti wà lókè ìmọ̀ sábà ṣe sábà bí kójú ọ̀rọ̀. Wa annahu sababul ma'i ala ma qaddarahu Allah wa sabaqa fi ilmihi lam yakfur. Tó bá sọ yìí pé ìràwọ̀ tó wà lókè yìí o, àmì kójú ọ̀rọ̀ ni o, bọ́lá wọn bá ti ṣe máa ṣe àti bó ti ṣe síwájú nù máa rẹ̀, kò ní di kèfèrí, illa annahu yustahabbu alla yatakallama bihi. Ṣùgbọ́n ìtọ́ da jù ní pé kò gbọ́dọ̀ wí, kò gbọ́dọ̀ wí. Fa inna fihi tashbihan bi kalimati ahli al-kufr, nítorí pé wíwí bẹ́ẹ̀ ìfarajọ àwọn kèfèrí ni. Wa jahlan bi latifi hikmatihi, bákan náà àìmọ̀kánni nípa ìtọ́ wẹ́ nínú ọgbọ́n tó dópin ètí ń bẹ fọlọ̀. Li'annahu yunazzilu al-ma'a mata sha'a, ìgbà tó bá wọ ọlọ́mọ ní máa rọ̀jò. Marratan binaw'i kada, ó ṣeé ṣe kọjá pé ìràwọ̀ kan ló yọ lọ́lọ́wọ́ bá rọ̀jò lẹ́yìn ẹ̀. Wa marratan duna naw, ìràwọ̀ èsì yọ̀ǹgbà mi tọ́lọ́wọ́ bá rọ̀jò. Torí di eléyìí lọ́lọ́wọ́ bá ṣe sọ nínú hadith, asbaha min ibadi mu'minun bi wa kafirun bil kawakib, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí tá a fà tí wọ́n fi ṣe àlàyé fún wa lóríṣiríṣi. Tọ́ kí wọ́n á lẹ̀ rí tó mú wọn pé ẹni tó bá lòun mọ ìmọ̀ àkọ́kọ́ látàrí lílo ọ̀nà kan, báyà bí ìsábì àbí tó bá jọ ìsábì, bí à ń wòrà wọ̀, àbá tẹlẹwọ́, àbá àwọn tẹ̀sùbà, àbí yanrìn ló ń tẹ̀, àbí tó bá jọ bẹ́ẹ̀, gbogbo ọ̀nà téèyàn lè máa gbà láti pè lápẹẹrẹ wípé yóò mú un mọ ntọ́pamọ́, kílẹ̀ rí tí wọ́n ti torí rẹ̀ pé wọ́n kèfèrí. Ó wá látọ̀dọ̀ apá kan nínú àwọn ìyàwó Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bó ṣe wá nù Sahih Imam Muslim, ìdí ẹlẹ́ẹ̀kẹrin, ojú ewé ìwé 1751, hadithi 125 tó tún jẹ́ hadithi 2230. Anabi ni man ata arrafan, gbogbo ẹni tó bá wá bá oníyàwó kan, fasa'alahu an shay'in, tó sì bi léèrè nípa nǹkan kan, lam tuqbal lahu salatun arba'ina yawman, Ọlọ́run kò ní gba irun kan fún un, kò ní gba irun kan nù tó bá fogójì ọjọ́ kún, tó bá fogójì ọjọ́ kí. Ẹni téèyàn lọ bá, téèyàn bi léèrè béèrè lásán, tó farú àkóbá báyìí fún yàn, ṣẹṣẹ rẹ wá ní í ṣe? Ṣé iṣẹ́ rẹ ní í ṣe? Jàmáà, mọ́ ń béèrè. Ẹni tí ó kó bọ́ tọ́lọ̀ òfin ní gba irun rẹ ogójì ọjọ́, irun tó ṣe pé tó bá kí tẹ́lẹ̀ náà, ọ̀pọ̀ ẹ̀mọ́yé mùsùlùmí báṣubàṣu wọn ń kí, wọ́n tún wá kọ́ tì sí ọ lọ́wọ́ orí kó oríire. Bákan náà ó tún wá nínú hadith. So lẹ́yìn náà wọ́n ṣàlàyé ta ni ẹni tí wọ́n gbà lérò pẹ̀lú àwọn ọ̀rọ̀ yẹn. Bákan náà ó tún wá nínú hadith láti ọ̀dọ̀ Ummul Mu'minina Aisha radiyallahu anha. Ó ní sa'ala Rasulullahi sallallahu alayhi wa sallam unasun anil kuhan. Àwọn èèyàn kan bi anabi nípa àwọn alágbègbà. Anabi ní innahum laysu bi shay, àwọn alágbègbà ọ̀já mọ̀ nǹkankan. Faqalu ya Rasulallah, wọ́n ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, innahum yuhaddithuna ahyanan bi shay fayakuna haqqan. Ìgbà mi wọ́n máa wí nǹkankan mi tí sì máa dọ́gba. Anabi ní tilka alkalimatu min alhaqqi yakhtifuha aljinni fayuqirruha fi udhni waliyihi qarra ad-dajaja fayakhlitu ma'aha mi'ata kidba. Ọ̀rọ̀ tẹ́rí kó ṣe déédéé o, òótọ́ ẹyọ kan ní tí àlìjánu jí tó jí gbọ́, yóò fi sọ etí ẹni tó jẹ́ yàn rẹ̀ nínú àwọn alágbègbà gẹ́gẹ́ bí adìẹ tí ṣe máa fẹnu sọ àwọn kéba. Ọ̀rọ̀ tẹ́rí kó ṣe déédéé o, òótọ́ ẹyọ kan ní tí àlìjánu jí tó jí gbọ́, yóò fi sọ etí ẹni tó jẹ́ yàn rẹ̀ nínú àwọn alágbègbà gẹ́gẹ́ bí adìẹ gbà. Anabi ní innahum laysu bi shay, àwọn alágbègbè ọ̀já mọ̀ nǹkankan.
Faqalu ya Rasulallah, wọ́n ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, innahum yuhaddithuna ahyanan bi shay fayakuna haqqan. Ìgbà mi wọ́n máa wí nǹkan kan míì tí sì máa dọ́gba. Anabi ni tilka alkalimatu min alhaqqi yakhtifuha aljinni fayuqirruha fi udhni waliyihi qarra ad-dajaja fayakhlitu ma'aha mi'ata kidba. Ọ̀rọ̀ tẹ́rí kó ṣe déédéé o, òótọ́ ẹyọ kan ní tí àlìjánu jí tó jí gbọ́, yóò fi sọ etí ẹni tó jẹ́ yàn rẹ̀ nínú àwọn alágbègbà gẹ́gẹ́ bí adìẹ tí ṣe máa fẹnu sọ àgbàdo. Wọ́n wá fi irọ́ 100 wọ́n fi kún òdodo kan yùn. Máa tó lọ sí ọ̀dọ̀ wọn tí wọ́n wá wò tán ní kó wá kọ sáwà tẹ́lẹ̀wọ́ rẹ, ipò orúkọ rẹ ní orúkọ ìyá rẹ ní wọ́n á máa gbé ẹ́ bàbá ń ríran pọ̀. Irọ́ tí wọ́n máa ń gbé fún ọ lẹ́yìn rẹ̀ wọ́n máa gbá wọlé ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tó ń tí wọ́n máa ṣẹlẹ̀ nù. Bákan náà tẹ́ bá tún wò nínú hadithi Qabisa radiyallahu anhu annahu sami'a an-nabiyya sallallahu alayhi wa sallam, anabi ní inna al-'iyafa wat-turuqa wat-tiyara min al-jibt. Anabi sallallahu alayhi wa sallam ní ká jágbe mẹ́yẹ, ká fàlà, ká fàlà sílẹ̀, ká fàlà sílẹ̀, ká fàlà sí yanrìn, ká fàlà sí nǹkankan. Anabi ló ń sọ̀rọ̀ yẹn. Wat-tiyara, bákan náà ká máa wú ẹyẹ, ká máa gba ohun asán lásán gbọ́ pé ńgbà tẹ́yẹ fò lọ́wájú mi tó ṣe pé ẹ̀gbẹ́ ọ̀tún lọ́gbà fò tó ọ̀hún ọ̀dà, àbí tó bá yẹ pé ẹ̀gbẹ́ àlàáfíà ńlọ́kọ ọ̀hún ò ní dá, kẹ́ wá padà sílé, àbírú ẹyẹ wo lẹ́rí? Ẹyẹ burúkú nù o. Àbírú ẹyẹ wo lẹ́rí? Ẹyẹ dáadáa ni ẹ̀ ń sọlọ̀ kálá. Anabi ní gbogbo ẹ̀ minal jibt, ó ń bẹ nínú dán. Bákan náà ó tún wá nínú hadith Abdullahi bin Abbas radiyallahu anhu, wala nabi wa Muhammad sallallahu alayhi wa sallam sọ yìí pé man iktabasa shu'batan min an-nujumi faqad iktabasa shu'batan min as-sihr zada ma zada. Anabi ní gbogbo ẹni tó bá kọ́ ìpín kan nínú ìmọ̀ àràwọ̀, ìmọ̀ àràwọ̀ tẹ́fẹ́ tara rẹ̀ mọ́ ìmọ̀ àkọ́kọ́, anabi sallallahu alayhi wa sallam ní onítàn ti kọ́ ìpín kan nínú ìmọ̀ àdán, yóò máa lékún nínú dán bọ́ba ti ṣe ń lékún nínú ìmọ̀ tí ń wáyé. Anabi wa sallallahu alayhi wa sallam ló sọ̀rọ̀ yẹn. Bákan náà tún wá nù àdìsí mi látọ̀dọ̀ Abu Huraira, anabi ní man ata arrafan aw kahinan fasaddaqahu bima yaqul faqad kafara bima unzila ala Muhammadin sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni tó bá bá oníyàwó àbí alágbègbè kan, gbogbo ẹni tí ń sọ pé òun máa ń tọ́pa amọ́gbọ̀nà kan ni wọ́n gbà lérò, tó sì bí léèrè nípa kankan tó gbà gbọ́, ó ti sa ìgbàgbọ́ sí tọ́lọ́ sọ̀kalẹ̀ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí ẹ̀ ní làwọn afáàṣẹ ṣàlàyé pé kò sí iyèméjì wípé gbogbo ọ̀nà tí èèyàn fẹ́ gbà láti sọ wípé òun máa ìmọ̀ àkọ́kọ́, gbogbo ọ̀nà yìí ni ọ̀dà. Ẹnu àwọn mùsùlùmí sì kò lórí ẹ̀, ẹnu àwọn olùmọ̀ mùsùlùmí kò lórí pé kódà. Torí ẹ̀ Al-Imam Al-Qurtubi rahimahullah wọ́n ní gbogbo nǹkan ti wá dàrú báyìí o. Tẹ́ bá wọn ti ṣẹlẹ̀ nílùú àwọn nísìn, àwọn èèyàn ti sọ ká máa lọ ilé oyin wò, wọ́n ti sọ dàsà. Al-Imam Al-Qurtubi nínú àwọn àfa tánsẹ̀mí nínú kọ́rùn sádìsì, wọ́n ní gbogbo nǹkan ti dàrú lónìí. Wá ń kọ́ ẹwà àárín wa sáwọn nǹkan bí 700 sọ́gọ́rùn 8 ọdún. Torí di eléyìí bákan náà, ìgbà tá a bá wá sọ yìí pé Ọlọ́run sọ pé alimul ghaib fala yudhiru ala ghaibihi ahada illa man irtada min rasulin. Tá a bá wọn ti Sheikhul Mufassirin al-Imam at-Tabari rahimahullah tó ń sọ nínú tafsiri wọn Jami' al-Bayan mujallad ar-rabi' ashar page 121. Wọ́n ní alimul ghaib fala yudhiru ala ghaibihi ahada illa man irtada min rasulin, ya'ni bi'alimil ghaib alima ma ghaba min absari khalqihi falam yarahu fala yudhiru ala ghaibihi ahada fayu'allimuhu aw yuriyahu iyyah illa man irtada min rasulin fa innahu yudhiruhu ala ma sha'a min dhalik wa binahwi alladhi qulna fi dhalik qala ahlu at-ta'wil. Lẹ́yìn ìgbà tán túmọ̀ sí pé ntọ́lọ́run ọba tó dá yàtọ̀ tó ṣe pé máa sábà fi mọ àwọn ẹni tó bá fẹ́ nínú àwọn ẹ̀dá rẹ̀, àwọn ẹ̀dá yẹn náà sì làwọn òjíṣẹ́. Wọ́n wá mú ẹni tó sọrú rẹ̀ wá, wọ́n gba ìgbà ọ̀rọ̀ wa láti ọ̀dọ̀ Abdullahi bin Abbas radiyallahu anhuma. Tọ́ àfààní Ibn Abbas sọ pé fa'alama Allahu subhanahu ar-rusula min al-ghayb al-wahya. Ọlọ́run ọba fi iṣẹ́ tí máa fi ránṣẹ́, ó fi máa àwọn òjíṣẹ́ rẹ̀ nínú màá kọ̀kọ̀. Ọlọ́run ọba fi iṣẹ́ tí máa fi ránṣẹ́ máa òjíṣẹ́ rẹ̀. Wa adharahum alayhi bima awha ilayhim min ghaybi. Ọlọ́run ọba sì fi mà wọn látàrí ìmà ìkọ̀kọ̀ tọ́lọ́run fi ránṣẹ́ sí wọn. Bákan náà Al-Imam Ibn Kathir Àwọn náà sọ pé fala yuzhiru ala ghaybihi ahada. Wọ́n sọ pé wa hadha ya'ummu ar-rasul al-malaki wal-bashari. Gẹ́gẹ́ bá a ṣe sọ́njọ́ yẹn wípé eléyìí kò kárí ẹlòmíì àfòjíṣẹ́ Ọlọ́run. Àfáàsì pé òjíṣẹ́ òpin, ànábì ló pin. Eléyìí ọ̀rọ̀ àwọn Ahmadiyya ni. Àwọn Ahmadiyya àwọn náà sọ pé ànábì ló pin, òjíṣẹ́ òpin. Gbogbo mùsùlùmí ẹnu wọn kò wípé tí ànábì bá pin, òjíṣẹ́ pin min babin awla, nítorí pé ar-rasulu akhassu minan nabi, idh kullu rasulin nabi wa laysa kullu nabiyyin rasula. Tí ànábì bá wá pin, a jẹ́ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run wọ́n pin, àwọn gan-an ni wọ́n pin kó tó di pa ànábì gan pin. Eléyìí fi hàn wá pé òjíṣẹ́ tọ́lọ́run bá ń sọ ń bẹ̀ yẹn, àwọn òjíṣẹ́ tọ́lọ́run bá ń fi sẹ́ ránṣẹ́ sí ni. Ẹni tó bá wá pé òun náà àmì irú eléyìí wà fún un, hatu burhanakum in kuntum sadiqin, wípé malaika Jibril máa sọ wáyé kalẹ̀ fún yín, illa man irtada min rasuli. Bákan náà a tún á kó ọ̀rọ̀ wa lóríṣiríṣi bí ìtayọ̀ lè gbà wá láti inú tafsir Nasafi, ọ̀rọ̀ wa láti bẹ̀, tafsir Imam Shawkani, ọ̀rọ̀ wa láti bẹ̀ nípa àyà yìí kan náà. Bákan náà wọ́n sọ fún Amirul Mu'minin Ali ibn Abi Talib radiyallahu anhu, ìgbà tó fẹ́ lọ bá àwọn Khawarij jagun, wọ́n sọ fún wọn ike kí ló dé tẹ́ ẹ fẹ́ lọ kojú wọn. Wal qamaru fil aqrabi, ní ìsìn ìràwọ̀ aqrab ló wà, bí àkekèé, ká sọ pé àkekèé ni ìràwọ̀ wà báyìí. Faqala radiyallahu anhu, Ali wa sọ yìí pé eléyìí tẹ́ bá fẹ́ rí ẹ lọ sínú tafsir al-Qurtubi rahimahullah ní ìdí 19 ojú ewé ìwé 19 sí 20. Al-Imam al-Qurtubi wọ́n mú àlàyé yìí wá. Ali ibn Abi Talib radiyallahu anhu wa ni fa ayna qamaruhum, nbọ wá ní ìràwọ̀ tí wọ́n wà, ṣebí nbọ lòṣùpá tí wọ́n wà, ṣebí òṣùpá Ọlọ́run ló wà, àbóṣùpá ẹnìkan tí wọ́n àyàtọ̀ sọ́lọ̀ ni. Tẹ̀fí wa ni má ti jáde ó dìgbà tí òṣùpá bá di bákan kálá. Tó ní ìparí, Ali ibn Abi Talib radiyallahu anhu wọ́n sọ níparí ọ̀rọ̀ yìí pé wàláhì wàláhì, táwọn bá tún rí tí ìwọ ọkùnrin yìí tó tún wó ìràwọ̀ lópin ìgbà táwọn bá wà láyé, ẹ̀wọ̀n ló kù sí. Táwọn bá gbọ́ pé o tún wó ìràwọ̀ lópin ìgbà táwọn bá wà láyé, ẹ̀wọ̀n ló kù sí. Bákan náà, èyí tá a sọ nípa pé ànábì ló pin, òjíṣẹ́ òpin, ẹ padà sínú tafsiri al-Imam Ibn Kathir rahimahullahu ta'ala. Al-Imam Ibn Kathir wọ́n sọ pé níbi àyà tọ́lọ̀ ti sọ pé walakin rasulallahi wa khataman nabiyyin. Al-Imam Ibn Kathir wọ́n ní fahadhihi al-ayatu, wọ́n ní àyà yìí kẹ́lẹ́ bá a mọ̀ pé òjíṣẹ́ ti pin gẹ́gẹ́ báwọn ànábì ti ṣe ṣe kínni bí wọ́n ti ṣe pin. Al-Imam Ibn Kathir wọ́n ní fahadhihi al-ayatu nassun fi annahu la nabiyya ba'da. Àlàyé ni léyìí tó hàn gbangba gbangba wípé kò sí ànábì mi màlẹ́yìn ànábì sallallahu alayhi wa sallam. Wa idha kana la nabiyya ba'da, tí ó bá wá sí ànábì mi màlẹ́yìn ànábì, fala rasula bi tariqil awla wal ahra, kò lè sí òjíṣẹ́ lẹ́yìn rẹ̀ láíláí. Tí ó bá ti lè sí ànábì mi màlẹ́yìn rẹ̀, ẹni tó ṣe kó kéré ń kò sójíṣẹ́, a jẹ́ pé kò ní sójíṣẹ́ mi màlẹ́yìn ta ni lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Al-Imam Ibn Kathir ni li'anna maqama ar-risalati akhassu min maqami an-nubuwwa, nítorí pé àyè òjíṣẹ́ adayàtọ̀ sí àyè ànábì, òun tún pàtàkì ju àyè jíjẹ́ ànábì lọ. Fa inna kulla rasulin nabi wala yan'akis, torí pé gbogbo òjíṣẹ́ ànábì ni, kìí sì ṣe gbogbo ànábì ńlòjíṣẹ́. وبذلك وردت الأحاديث المتواترة عن رسول الله صلى الله عليه وسلم من حديث جماعة من الصحابة. أي ما حديث لو قالوا لي كيسن دالي ما فا torí ẹ̀ téèyàn bá sọ pé òjíṣẹ́ òpin, ànábì ló pin, ó túmọ̀ sí pé ó túmọ̀ sí ìwádìí nípa ṣẹ̀ríà. Bákan náà, nígbà tá a sọ pé huwa alladhi ja'ala ash-shamsa diya'an wal-qamara nura wa qaddarahu manazila lita'lamu 'adada as-sinina wal-hisab ma khalaqa Allahu dhalika illa bil-haqq. Ẹ jọ̀ọ́ ẹ padà sínú tafsiri al-Imam Ibn Jarir at-Tabari kẹ́ ẹ gbọ́n tí wọ́n sọ ń pa àyà yìí, kìí ṣe ìsáàbì yẹn ń wò rárára, kìí ṣe ìsáàbì yẹn ń wò lọ́lọ́run bá ń sọ bí, torí pé Ọlọ́run ọba la ya'muru bil fasad, Ọlọ́run ọba kìí pààyàn láṣẹ láti ṣèbàjẹ́. Wallahu la yuhibbul mufsidin, Ọlọ́run ọba ò fẹ́ràn àwọn òbílẹ̀ jẹ́, Ọlọ́run ọba ò ní pa á láṣẹ pẹ̀lú pé ká máa wá màtí ó sọ wá di kèfèrí.
Torí di eléyìí, ẹ padà sínú tíra tafsir. Èmi kọ́ ló ń tafsir, ẹ̀yin kọ́ ló ní tafsir. Àwọn àfáà ti ṣe tafsir, wọ́n sì mú ọ̀rọ̀ àwọn sàábé wá lórí àwọn àyà yìí kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ Abdullahi bin Abbas ń bẹ nípa àyà yìí. Ètò ẹ̀yin náà sì kà fún wa, kìí ṣe sábì tẹ́ ṣe sórí bọ́ọ̀dù ni. Ìṣirò àwọn ọdún àti ìṣirò àwọn ọjọ́ àti ìṣirò àwọn oṣù, ó ṣe di bóòní one, bóòní one ti ṣe jáde, bóòní two ṣe jáde, bóòní three ṣe jáde, bóòní nine ṣe jáde. Ìṣirò ọjọ́, ìṣirò oṣù, ìṣirò àwọn ọdún, ó ṣe di gbogbo eléyìí. Táàbí wa sọ pé àṣírí ńlá leléyìí, kọjá àṣírí kékeré, kìí ṣe ìsáàbì tọ́lọ̀ ń sọnù. Torí pé èmi ò lè judge ipe ntọ́lọ̀ ń sọ ní pàtó, ẹ̀yin ò lè judge ipe ntọ́lọ̀ ń sọ ní pàtó. Àyàfi kémi pẹ̀lú yín ká padà sídi tó sọ̀gá gbogbo wa. Òun náà ní táwọn olùmọ̀ wa sọ. Ẹ wá mú wa níbi tó olùmọ̀ kan ti sọ yìí pé ìsáàbì yẹn ń wò ìní wal hisab tọ́lọ̀ ń sọ mbẹ̀. Bákan náà, mo kó ọ̀rọ̀ tó pọ̀ wá ń bì, ṣùgbọ́n kò sásìkò ẹ̀ ń tí ń tẹ̀mí láago pọ̀. Bákan náà, ń tẹ́ ẹ tún sọ nípa pé olùpẹ̀rún Umar, ó ní bá mi lọ bí rẹ́fúrẹ́ǹdì léèrè nípa pé ṣé orí mi nínú tíra. Tọ wọn ní kí n dá dúró bẹ́ẹ̀ ìṣẹ́jú kan kí wọn wá fẹ́ ṣàlàyé exactly.
Alhamdulillah, arúgbó ọlọ́run ọba, pẹ̀lú ìyọ̀ǹda ọlọ́run ọba, mo rò pé a ti gbọ́ àlàyé àwọn àfáà wa tí wọ́n kọ́kọ́ ṣe àlàyé. Bákan náà a ti gbọ́ àwọn àlàyé àfáà wa kejì náà. Nínú àsìkò tó kù, pẹ̀lú ìyọ̀ǹda ọlọ́run ọba, àwọn ìbéèrè la fẹ́ gbà báyìí tí a béèrè lọ́dọ̀ àwọn ustaz wa, àwọn asatis wa. A sì fẹ́ kó jẹ́ pé àwọn ìbéèrè tó bá béèrè kó mọ níwọ̀nba, kó sì jẹ́ ìbéèrè tí wọ́n ṣàǹfààní lórí tí wọ́n ń bá wa ṣàlàyé lọ́wọ́, kó mọ́ jẹ́ àwọn ìbéèrè tí ó yà lọ bòmí. Sọ àwa tí a bá ní ìbéèrè á náwó. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé màá kà wá pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba, látàrí ọjọ́ tó ti lọ, kò ní rọrùn láti gba gbogbo ìbéèrè wa wọlé, torí pé bóyá yóò ní ìdí àlàyé tó pọ̀ tí wọ́n ṣe lórí rẹ̀. Ṣùgbọ́n àtàbá ní ìbéèrè kí á náwó.
Excuse me, no, ìbéèrè kọ̀ọ̀kan.
Ná.
Ìbéèrè kọ̀ọ̀kan ní ìsìn. Ẹni ọba sọ̀rọ̀ tó bá kọ́ sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ kẹ́yìn. Ustaz sọ fún Ustaz Abdulrasheed nípa pé níbo ni ẹ̀rí wà, nítorí pé nígbà tí wọ́n sọ pé Ọlọ́run sọ fún nìkan pé kíní kan wà nù tíà, ẹni tó ní nǹkan kan bẹ́ẹ̀ nù tíà nù òtún ìfikì nípa pé wàlmùsùlùmí mùkádàmà lànà fi ẹni wọ́n sọ pé nǹkan bá wà, wọ́n ti dúró rẹ̀ sí wọn nípa pé ìsáàbù tí wọ́n dá kọ́ nù àyà tí Ustaz Abdulrasheed kà ta nínú àwọn sálàf tó tu sí ìwé tí a ń kọ sára blackboard yẹn bọ́ sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú mẹ́ta tí ọ̀bọ̀ wá sí yẹn ní béèrè kẹta fẹ́ béèrè àtúrójú ọ̀rọ̀. Kíni béèrè òkú kíni gbọ́ ní kíni wà béèrè kíni ẹ fẹ́ béèrè.
Ìbéèrè náà máa jẹ́ ìbéèrè alákọ̀ọ́kọ́ ilé tó máa lọ sí ọ̀dọ̀ àwọn ustaz wa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ bá ń sọ fún àwọn alhaji Halim ipe jaza'ullahu anna khayra jazahi. Tí wọn bá sọ tí wọn wí òun, inú sì ń bí mi. Nígbà tá a lá wá fẹ́ gbọ́ òdodo, tá a wá wẹ nìkan fírì, tá a wá jókòó lẹ́sẹ̀ tẹ́tẹ́ wá ní béèrè lọ́kàn kékeré béèrè. Bá a bá sọ lónìí tí ọ̀bá yẹn bí àtúnbọ̀ lọ́la. Bí ọ̀bá yẹn dúró lónìí, á tún dá ọ̀la, á tún wá ní. Tó kálukú ó fi dá òdodo mọ̀, alájọ náà jọ dáa fún yín. Sàlámù aláìkùm. Ẹ rí i pé gbogbo ntẹ́lẹ̀ kọ̀ọ̀kan wá ń sọ̀rọ̀ lé lórí Shari'atul Islamiyya, Sharia Islam. Mo wá bẹ̀rẹ̀ nínú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan pé kò sí ti ń jẹ́ sharia. Ìpìlẹ̀ mẹ́rin, òkúta mẹ́rin ni sharia ní. Àwọn òkúta mẹ́rẹ̀ẹ̀rin wọ́n lágbára ju ara wọn lọ. Ustaz, ẹ má wọ̀ ní ẹ kò bá ń ṣiṣẹ́, ẹ kò ṣiṣẹ́. Àwọn ṣẹ̀ríà yìí, àwọn òkúta mẹ́rẹ̀ẹ̀rin yìí wọ́n lágbára jura wọn lọ. Òkúta àkọ́kọ́ ó ní alikurahan. Bí àdìsí kan bá sọ̀rọ̀, tá a bá rí àyà kurahani tó bá ti kó lẹ́sẹ̀, á sọ àdìsí nù, alikurahan látẹ̀lé. Bí àdìsí bá sọ̀rọ̀, tí ìjìmáwù ní wúlà máyì bá sọ̀rọ̀, tá a bá rí àdìsí tó ti yún sọnù, Àdìsí látẹ̀lé. Ìjìmọ̀ òun ulama yìí náà tó lágbára ju kìyàsí náà lọ. Kó ṣe tẹ̀léra wọn lọ nù. Gbogbo táwọn àáfàá kà fún wa lọ rẹ́rẹ́rẹ́. Báwọn ṣe kọ́ sínú pépà ọ̀rọ̀ èmi náà lọ́rùn kí n kó wa. Ṣùgbọ́n mo fẹ́ kó ń kálukú ọmọ ló yẹ kí n pe àáfàá pé kí wọ́n máa kà jáde. Àwọn ń sọ̀rọ̀ lórí àwọn àáfàá mufasirun, èèyàn làwọn náà wọ́n yé sànábì Ọlọ́run. Ìmáàmù Kúrútùbí lè sọ̀rọ̀ Kẹ́mi ìmáàmù Abdulrasheed yóò yí dànù. Ṣéwù Ṣàráwí ó lè sọ̀rọ̀ kí ìmáàmù Abdulrasheed yóò yí dànù. Ìmọ̀ òpin sọ́dọ̀ ẹnì kankan. Àwọn tẹ̀mí mú wá fún àáfàá wa, Ayatul Kùránì lèmi ń tọ́ka sí. Aya Kùránì ẹ̀sẹ̀gbẹ́ gbogbo ìfọ̀tàtàfsírù tẹ̀ ń ká fún wa. Àáfàá ń sọ fún wa yí pé ẹnìkankan ò lè sọ nípa tí ó sọ ṣẹṣẹlẹ̀ lọ́la, wàláyé yẹn lè sọ. Alhamdulilayi, ẹ bá ń lọ Súratu Ali Imran. Súratu Ali Imran. Kò sí dákọ̀, má kó ọ̀rọ̀ sí lẹ́nu, má kó ọ̀rọ̀ sí lẹ́nu, má kó ọ̀rọ̀ sí lẹ́nu, má kó ọ̀rọ̀ sí lẹ́nu. Salamu alaikum. Àbá Sirajudeen, àwọn ọmọ fẹ́ kí wọ́n bá ní kà á. Wọ́n bá ní ka, wọ́n bá ní ka nẹ́sù Kùránì ẹ̀, wọ́n wà bá ní tu, èmi kọ́ ní sọ. Ẹ bá yẹn lọ sí Súratu Ali Imran, aya 49. Súratu Ali Imran ẹ̀sẹ̀gbẹ́ kékeré ẹ̀sẹ̀gbẹ́ kúrútù bí tẹ̀ ká. Bisimilayi, ẹ dàpọ̀ aya 49, bisimilayi. Ẹ bá ní ka nẹ́sù Kùránì yẹn kàkà kọ́kọ́.
ورسولا، أعوذ بالله من الشيطان الرجيم. ورسولا إلى بني إسرائيل إلى بني إسرائيل أني قد جئتكم بآية من ربكم أني أخلق لكم من الطين كهيئة الطير أنفخ فيه فيكون الطير بإذن الله وأبرئ الأكمى والأبرص وأحيي الموتى بإذن الله وأنبئكم بما تأكلون وما تدخرون في بيوتكم إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين.
Bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà. Sadakallahu alazim. Ẹ wá jẹ́ wọ́n bá ní kayo bẹ́ẹ̀ dẹ́kun, ẹ farabalẹ̀ torí Ọlọ́run. Àyà Kùránì ni ọkọjọ́ ọ̀rọ̀ ànábì Ọlọ́run kan. Kódà ọkọjọ́ ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ ànábì wà lọ́tọ̀. Ọ̀rọ̀ tànábì ni wọ́n ń pè ní àdìsù nàbàwì. Kódà àdìsì kan tó ń bẹ tó tún jọ̀rọ̀ ànábì lọ máa ń pè ní àdìsì kùdùsí. Ọ̀rọ̀ Ọlọ́run tó lè ojú òtójú tànábì lọ. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ yìí, Kùránì ni wọ́n ń sọ̀rọ̀. Ẹ̀já gbọ́n tálí Kùránì wí, bísímìlà. Ẹ bá ní ka Yorùbá ẹ̀.
A ó ṣe ní òjíṣẹ́ kan.
Ànábì Isa aleyhi salatu wa salam, sọlọ ni àbẹ́yàn? Èèyàn lànàbì Isa aleyhi salatu wa salam. Àní sọlọ wà ní. Ẹ bẹ́ẹ̀ èèyàn wà ní, sọlọ ní.
Sẹ́yìn lásán wa ni, sẹ́yìn lásán ni, sẹ́yìn lásán lànà.
Nítorí ó jẹ́ àlẹ́ èèyàn ni.
Àlẹ́ èèyàn lásán kọ́.
Àlẹ́ èèyàn ni.
Èèyàn lásán kọ́.
Wọ́n sọ fún ànábì pé Ànábì Isa á ṣe ní òjíṣẹ́ kan.
Sí àwọn ọmọ Ísírẹ́lì pé dájúdájú èmi dé wá bá yín pẹ̀lú àyà kan láti ọ̀dọ̀ Olúwa yín pé èmi yóò ya àwòrán kan fún yín láti inú amọ̀ gẹ́gẹ́ bí àwòrán ẹyẹ, èmi yóò sì fẹ́ atẹ́gùn sí inú rẹ̀ tí yóò sì di ẹyẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ẹ máa wí, ẹ máa wí, ẹ máa wí.
Èmi yóò sì máa wo àwọn afọ́jú sàn àti àwọn adẹ́tẹ̀, èmi yóò sì máa sọ òkú di alààyè pẹ̀lú àṣẹ Ọlọ́run. Èmi yóò máa fún yín ní ìró ohun tí ẹ ó máa jẹ àti ohun tí ẹ fi pamọ́ sínú ilé yín.
Ẹ ó máa jẹ.
Dájúdájú àmì kan ń bẹ fún yín nínú èyí bí ẹ̀yin bá jẹ́ onígbàgbọ́ òdodo.
Tẹkibiru jama. Ànábì Isa aleyhi salatu wa salam tó jẹ́ pé èèyàn ni òjíṣẹ́ Ọlọ́run ni. Ibi tí mo fẹ́ lò ó ní èmi ò máa fún yín ní ìró nǹkan tẹ́ ẹ máa jẹ. Ẹ lọ ka ẹ rìfáà sí ìtànàbì Isa aleyhi salatu wa salam. Nígbà ayé Ànábì Isa aleyhi salatu wa salam tó bá pàdé èèyàn báyìí kọ̀mọ́ntò òun rí òkò bá pàdé rí, Ànábì Isa ọ̀dà akọ rẹ̀.
Yóò ní lámàáyò ọmọ lámàáyì ọmọ lámàáyì ibi ilé yín rè báyìí láàárọ̀ ńtọ́ jẹ rèé lọ́sàn-án ńtọ́ jẹ ní tọ́wọ́ ìlànà ńtọ́ jẹ ní wàláì bẹ́ẹ̀ ni ó sì nígbà yà Ànábì Ìsá. Wa ma tadakkiruna fi buyutikum. Ẹni Ànábì Ìsá sọ pé lámàáyò nínú kọ̀rọ̀ yàrá rẹ lábẹ́ bẹ́ẹ̀dì rẹ̀ kaba yìí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó bá sì lọ tú wò bẹ́ẹ̀ ni wọ́n bá ẹni Ọlọ́run bá fún wọn ṣerú èyí ò ní jẹ̀má sọ̀sọ̀ tí ọ̀sẹ̀ ìràbí ọ̀sọ́. Tí mi fẹ́ mú dùn Al-Kùránì lélẹ́yìí o, kì í ṣe kúrútù bu lélẹ́yìí o.
Sàmọ́ rẹ̀ ẹ jẹ́ ká farabalẹ̀ o. Náà inshallah ẹ jẹ́ ká farabalẹ̀.
Ọlọ́run ìròyìn tọ́lọ́run fún wa nípa ọ̀kan nínú àwọn nǹkan tí kaniláyà tó fọ́kàn nínú àwọn òjíṣẹ́ rẹ̀. Ìyẹn Anabi Isa aleyhi salam. Èèyàn la Anabi Isa, ṣùgbọ́n kì í ṣèyàn bíi tèmi àbẹ́yìn. Òjíṣẹ́ Ọlọ́run lòun. Ẹni tó bá ní èèyàn rú tànàbì Isa lòun, òun gbókun jíjòjíṣẹ́ Ọlọ́run kó múra rẹ̀ jáde nínú wa ń bì. Òjíṣẹ́ Ọlọ́run ni. Àyà tẹ wá kàn kò sí nǹkan kan tuntun tí ń bẹ ń bẹ, torí pé a ti ṣe àlàyé ikú Ọlọ́run sọ pé alimul ghaibi fala yudhiru ala ghaibihi ahada. Ọlọ́run ló ní máa kọ̀kọ̀, kì í fi máa kọ̀kọ̀ yìí fi mẹ́nìkan nínú àwọn ẹ̀dá rẹ̀ tó dá, illa man irtada min rasulin. Àyàfẹ́ tó bá yọ́nú sí nínú àwọn òjíṣẹ́. Sójíṣẹ́ wa là Nábì Ìsá bí èso òjíṣẹ́ kí wọ́n á ní tẹ́ wí nísìn. Òjíṣẹ́ ni nínú mùjísà tiẹ̀, nínú mùjísà tiẹ̀ ní làwọn nǹkan tẹ́ ẹ kà yẹn. Ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Nínú mùjísà tiẹ̀ ó ní kó fúnni nírò nípa ń tà ń jẹnu lé wa tí ò sí mẹ́ngbà tá ń jẹ, kó sì fún wa nírò nípa ń ta gbé pamọ́ sí kọ̀rọ̀ yàrá wa tí ò mọ ibi tá a gbé pamọ́ sí ńgbà tá à ń gbé pamọ́. Ọlọ́run fún un mà wípé kó máa fúnni nírò rẹ̀. Òun òjíṣẹ́ Ọlọ́run ni. Eléyìí ń bẹ lábẹ́ àyà pé illa man irtada min rasulin, àfẹ́ni tí Ọlọ́run bá bá yọ́nú sí nínú àwọn òjíṣẹ́. Sẹ́lẹ̀ yìí náà ọ̀rọ̀ tèmi ni àbọ̀rọ̀ Kúrútùbí ńgbà tí Kúrútùbí ò tó láàfà tí ẹ̀yin wá tú ẹrú tó lè ti ọ̀rọ̀ Kúrútùbí dànù. A gbọ́dọ̀ pọ́n àwọn afa Ìsìláàmù lé. Ẹni tí ò tó kọ ẹsẹ̀ bàtà àwọn afa tí wọ́n wá pọ́n ó ti ọ̀rọ̀ wọn dànù. Afinijẹ́ lè máàmù níbì kan kò túmọ̀ sí pé o ti dọ́gba pẹ̀lú àǹtá ń pè ní ìmáàmù. Kí ni jẹ́ ìmáàmù nínú Islam? Ẹ rò pé ká síwájú èèyàn kírun ní jẹ́ ìmáàmù ni? Jésù ní jẹ́ ìmáàmù. Mo tako gbogbo ẹni tó bá pè ní ti ń jẹ́ ìmáàmù nínú sẹ̀ríà onípọ̀wọ́ kó síwájú èèyàn kírun. Pàápàá tó máa ń sọ̀rọ̀ ọ̀mà, tó máa ń sọ̀rọ̀ ọ̀mà, ta ló tó nínú àwọn tó ń pè ní ìmáàmù tó pera rẹ̀ ní ìmáàmù? Ẹni tó bá tó bẹ̀ kọ́ bọ́ síwájú. Eléyìí mọ̀ ń pe gbogbo èèyàn ń jà ní. Táfi wá sọ pé ìmáàmù lèmi, mo lè tí ọ̀rọ̀ ẹnìkan dànù. Alukur'ani ó ń túmọ̀ ara rẹ̀ ni. Ọlọ́wọ́ bá lòun fi ìmọ̀ àkọ́kọ́ mẹ́nìkan àfẹnutọ́ bá fẹ́ nu àwọn ẹrú òun. Ọwọ́ àfintọ́ fẹ́ ó fi máa Nábì Isa aleyhi salam. Bó lẹ́sìn wá fẹ́ sọ pé eléyìí túmọ̀ sí pé ẹ̀yin náà o, ẹ̀yin náà lè máa ń tọ́ pamọ́. Kalla thumma alfu kalla. Ó dìgbà tẹ́ bá fi yọ akó jíṣẹ́ lẹ́yìn náà.
Salamu alaikum. Ẹ má gbàgbé ibi tí mo bọ́rọ̀ dé. Ẹ rí i pé àwọn ń sọ wípé òjíṣẹ́ ti pin lórí àwọn ànábì Ọlọ́run. Òjíṣẹ́ ò pin lórí àwọn ànábì Ọlọ́run. Òjíṣẹ́ ò pin lórí ànábì Ọlọ́run. Àlìkùránì lèmi ò tún ẹ̀dá yín lò. Ẹ lọ sínú Súrátù Yásìn. Ó ní àmọ́ ti dá alẹ́ àfa àmọ́dá nù ó ní báyìí. Ọ̀yà ẹ bá ní kà á. Bismillahir Rahmanir Rahim. Nínú Súrátù Yásìn, áyà 13, Ọlọ́run ń sọ̀rọ̀ nípa Ànábì Ìsá àtàwọn àjọ ẹ̀. Wọ́n ní ìsìnjà àhálí mursalun. Ìsì àrísàlínà ilayhim ithnaini fakazzabuhuma fa'azzazna bithalithin faqalu inna ilaykum mursalun. Ẹja wọnú tafsir. Wọ́n ní mursaluna tó wà nínú àyà inú Al-Qur'ani, rùsùlù Ìsá, àwọn tí Ìsá ránṣẹ́ ni. Sí àwọn tí Ìsá ránṣẹ́ sànàbí Ọlọ́run ni wọ́n. Àwọn tí Ìsá ránṣẹ́ lọ sí bọ́ládùn Ìntákíyà
Ó kọ wọn ní ẹni alákọ̀ọ́kọ́ Sádìkù ló kọ rẹ̀ jẹ́ kìí sànábì Ọlọ́run. Ọlọ́run sì pè wọ́n ní múrísàlùnà. Sọ́lá ní wà ń kúrọ́ ni àbẹ́yìn lẹ́ ń kúrọ́.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a bá sọ, ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù torí tọ́lọ̀, ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Àwọn èèyàn rẹ̀ wípé inna ilaykum mursalun.
Izi já ahal mursalun.
Tọ́ ńgbà tí ẹ bá wá mú àpèjúwe yìí wá, kí ló dé tẹ̀ má àpèjúwe wá pé àwọn èèyàn yìí èèyàn anabi Muhammad ni wọ́n, òjíṣẹ́ wá lẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlẹ́ẹ̀kejì, kí lẹ fẹ́ sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run? Ọ̀rọ̀ Ọlọ́run tó sọ yìí pé ma kana Muhammadun aba ahadin min rijalikum walakin rasulallahi wa khataman nabiyyin. Ọlọ́run ọba tó ní òjíṣẹ́ Ọlọ́run ńlá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ìpẹ̀kun àwọn anabi, ìpẹ̀kun àwọn anabi ńlá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́ Ọlọ́run ọba tó pè ní pẹ̀kun àwọn anabi, mo sì ká sí yín létí ntí àwọn olùmọ̀ sọ nípa pé tànàbí bá pin, òjíṣẹ́ Ọlọ́run ọba pin min babin awla.
Àlọ́ làwọn ń sọ̀rọ̀ lẹ́yìn ń sọ̀rọ̀.
Ṣé ọ̀rọ̀ tẹ́yìn wá kà, ọ̀rọ̀ tẹ́yìn kà yín, ó túmọ̀ sí báwo òjíṣẹ́ Ọlọ́run wá lẹ́yìn ànábì Muhammad?
يا أيها السلفي خذ بنصيحتي، يا أيها السلفي خذ بنصيحتي، واسمع هديت إلى رضا الرحمن.
لا تقترب نحو الجدال فإنه داء يشكك في عرى الإيمان.
ودع التعصب للرجال فإنه دين اليهود وزمرة الشيطان.
واشكر حماة العلم واعرف قدرهم، واحذر سبيل مجرح فتان.
والزم سبيل السالفين فإنهم نور يدل التائه الحيران.